Ẹ̀wọ̀n kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Mo ní ẹ̀wọ̀n kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Siniga máa siniga bólúbàdàn àwọ̀ ṣòkòtò.
Mo dàgbà sínú ìṣẹ́ òun òṣì. Mo rìn títí, mi ò rẹ́ni bálà. Mo bọ eégún ilé, eégún ilé ò gbè mí. Mo bọ òòṣà ọjà, òòṣà ọjà ò jà fún mi. Ẹkún àsundálẹ̀ ló ń jẹ mí. Ọ̀nà dàtọ́mọ yìí ò fi ní kú mọ́ mi lọ́wọ́ pẹ̀lú ìṣẹ́ òun òṣì. Oríire o, orí mi o, ọmọ mi mo fi fún ọ, mo fi jìn ọ́ láyé, kò bá ń tọ́jú rẹ̀. Oríire o.
Mo.
Oh yes. Oh yes. Oh yes. Oh yes. Ok, wọ́n á dákẹ́, wọ́n á dákẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ já gbọ́ nǹkan tó fẹ́ bá wa wí.
Calm down, ẹ jọ̀ọ́.
Ẹ já gbọ́ tó fẹ́ bá wa wí, ẹ jọ̀ọ́.
Kò ní jọba sọ, gómìnà gan la fẹ́ rí kó wá bá a sọ̀rọ̀.
Ẹ máa gbọ́. Òun náà ni ó mú adé ọ̀dọ̀ gómìnà. Sẹ́rí ẹni tó dúró yìí, òṣìṣẹ́ pàtàkì ní iléeṣẹ́ ìjọba. Òun náà ni ó mú adéwájú ìjọba yẹn gidi ní.
So ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ náà láti gbọ́ ní ọ́fíìsì. Gbogbo nǹkan tẹ̀mí wá bá yín sọ ni pé governor gan tẹ́ fẹ́ rí wọn sí on seat. So gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, gbogbo ẹ̀dùn yín and everything, tí wọ́n bá dé, màá jíṣẹ́ fún wọn.
Ìyẹn ò possible, ìyẹn ò possible, ìyẹn ò possible. Bó bá jẹ́ ọ̀la ni gómìnà tó dé, ó máa bá wa níbí. Bó jẹ́ òru ló tó dé, ó máa bá wa níbí. A fi àárọ̀ ṣiṣẹ́, a fọ̀sán jìyà nítorí ìpínlẹ̀ yìí. Kó wá jẹ́ ọjọ́ alẹ́, ebi la máa fi sìn. Ọlọ́run má gbà fún wọn, Ọlọ́run ní gbà wọn, Ọlọ́run ní febi alẹ́ pa gbogbo wa o.
Nǹkan tí mò ń tẹ́ láti sọ, àmọ̀gbà tí governor máa dé, ó lè jọ́túnla, ó lè jẹ́ next week. So that's why I'm saying ẹ lọ.
No.
A máa jíṣẹ́ yín fún wọn tó So, wọ́n dẹ̀ lè ní pé kẹ́ padà wá, then everything will be resolved.
No, no. Ìyẹn ò possible, ìyẹn ò possible rárá. Pẹ̀lú ayọ̀ ni gómìnà máa dé. Wọ́n lè dé lọ́dún tó ń bọ̀ tó bá wù wọ́n, ibi náà máa bá wa o. Ibi náà máa bá wa. Àwọn ò lọ bí kankan. Ebi yìí tó gẹ́.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ jọ̀ọ́, ta ni aṣojú yín gangan?
Ṣé rí gbogbo wa tá a wà ń bí, òun la sojú pátá. Ogunlọ́gọ̀ àwọn èrò wọ́n wà níta.
The thing is, gbogbo yín ẹ lè lọ rí governor at the same time. Ẹ jọ̀ọ́, ẹ yan àwọn méjì tó jẹ́ abẹnugan láàrin yín tẹ́ ẹ fi ọkàn tán kí wọ́n tẹ̀lé mi.
Kò burú, àwọn ọ̀gá wa méjèèjì ní ẹ̀yẹ kan lọ rí gómìnà. Ṣùgbọ́n ẹ má gbà fún wọn o, ibi la máa jókòó sí.
Ìwọ fìyẹn lẹ̀, ìwọ fìyẹn lẹ̀, ó yá, ẹ já lọ rí.
Let's go.
Ẹ máa kú ìjókòó, ẹ̀yin èèyàn wa.
Excellence.
Ẹ ǹlẹ́. Please have your seat. Ẹ ǹlẹ́. Ẹ ṣé. Ẹ ṣé tí ẹ jẹ́ mi. Mo kàn fẹ́ kí ẹ mú kọ̀ọ̀kan dání. Kì í ṣe ẹjọ́ ìjọba pàápàá ní gbèsè tí a jẹ àwọn pẹ́ńsọ́nà wọ̀nyí. Àmọ́ omi ló pọ̀ ju ọkà lọ.
Mi ní àmọ́ bó ti wá wù kó rí, a máa mọ bá ṣe máa jọ ẹ̀ síra wọn ni. Bẹ́ẹ̀ ni, nítorí a ṣáà ní láti wá solutions gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Ó kàn jẹ́ wípé ẹ̀yin tẹ́ jẹ́ aṣíwájú àwọn pensioners yìí, ẹ̀yin lẹ need láti fi ọwọ́ sowọ́ pọ̀ pẹ̀lú ìjọba láti rí i pé gbogbo nǹkan ó lọ létòlétò. Nítorí lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, owó oṣù kan péré ní ìjọba ṣì ní láti san.
Oṣù kan?
Nínú oṣù 10.
Nínú oṣù 10, Your Excellency, ó ti kéré jù, ó ti kéré jù.
Ṣe bá gbàlagbà dé yé, tẹ́yìn náà bá fojú inú wò, ẹ rí i pé kì í ṣe wípé gbèsè yẹn ń lé sí i, ó ń dín náà ni, ó dẹ̀ máa máa dín náà ni.
Your Excellency, owó yẹn kéré jù.
Ó kéré.
Ó kéré, kéré.
Ṣùgbọ́n èyí tó ṣe kókó bẹ̀rẹ̀, bóyá nítorí mi tí ì fi tó yín létí. Ṣe rí ẹ̀yin tí ẹ jẹ́ olórí àwọn pensioners yìí àti àwọn ikọ̀ kọ̀ọ̀kan bá ṣe gbìdọ̀ tó ṣe gbòógì dáadáa láàrin Union yẹn, àwa náà ti ṣètò bí owó ṣe máa máa dé àpótí náà lóṣooṣù.
Láàrin wa. Yàtọ̀ sí owó oṣù wa.
Ó kọjá ọ̀rọ̀ olówó oṣù dé. Ìyẹn ni mo ní kí n tún sọ fún yín. Ẹ wá gbọ́ o, èmi náà ló bẹ̀rẹ̀ o. Òun wò mìíràn ni. Bó ṣe wà yìí, oṣooṣù ilẹ̀ bàbá gbà kọ yìí. Ṣe rí àwa báyìí àti àwa àtẹ̀yìn, a gbọ́dọ̀ rí báyìí. Ẹ wá, ẹ ṣètò, ẹ ṣe wọ́n lálejò. Ẹ ṣe dúpẹ́.
Ẹ ṣeun, Your Excellency.
Thank you.
Ọbẹ̀ sọ.
Arákùnrin wa, wá wá wá. Bí akẹ́sì bá gbà lọ́wọ́ náà, ká tiẹ̀ lọ bá àwọn èèyàn wa sọ̀rọ̀ níta, ká pẹ̀tù sí aáwọ̀ tó wà nù wọn.
Àwọ̀ àwọn ní bẹ́ẹ̀ nù wọn. Sáwọ́ sọ fún ipa wọ̀ bẹ́ẹ̀ nù àwọn ni. Máa lọ́n díẹ̀ jáde. Wọ́n ní kí wọ́n àjẹsàárọ̀ lọ́jọ́ wọnú. Ṣé àtàní ẹni òun á ní ìsinmi àbíyọ̀? Bá tiẹ̀ ti kọ́ gba eléyìí náà. Wọlé wọlé ọjà rẹ̀. Ó sì ń ṣe báyìí. Bọ́ọ̀ bá lọ èmi lọ dídé. Muso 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 muso. Muso muso muso. A kú oríire o.
Ẹ dákun bò ní.
Ọ̀ya.
Ẹ̀yin náà ni kẹjábọ̀.
Ọ̀dà tó a kú oríire o. Gbogbo nǹkan tá a béèrè lọ́wọ́ ìjọba pátá, ìjọba ti fọwọ́ sí i. Wọ́n ní nígbà tí ó bá di ìparí oṣù, aláàtì ọmọ dáhùn lórí àgbo wa. A kú oríire o.
Èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ rí, bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí, yẹ́yá.
Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ rí.
Bẹ́ẹ̀ náà lórí.
Èmi la ò
ní yọ̀ sí. Èmi la ò ní
yọ̀ sí. Ẹ̀rù ẹ bà mí. Ẹ̀rù ẹ bà mí.
Èmi la ò.
Ẹ ṣayére.
Tó bá ní nǹkan tó bá wọn sọ.
Ẹ ṣayére.
Gbogbo ẹ̀ lọ́wọ́ bá wa yanjú. Èmi la ò ní yọ̀ sí. Èmi ọ̀nkọrin ni.
Shalem Sehem.
Sela.
Said 100 prayer.
Tai Shamu telephone.
Said 50 prayer.
Ẹmọ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́.
Ava, zero mi 1,000 pẹ̀rẹ̀.
Kelemi, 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 kelemi.
Zini.
Excellency, sir. Ṣé ẹ gbàgbé pé birthday ọmọ yín ó ti wọnú?
Mo rántí.
Ah, so bẹ́ẹ̀ ṣe máa bá wa tètè ṣètò owó táwọn committee máa bẹ̀rẹ̀ arrangement.
Èló là ń sọ pa yìí?
Àwọn committee yẹn, wọ́n láwọn lè manage 27 million.
Ah, mo kọ́kọ́ rò pé committee birthday ni ẹ̀ ń sọ pa ẹ̀ ni.
Yes.
Mi mọ̀ pé committee àwọn tó ń fẹ́ kọ́ hospital fún lónìí.
Ah, committee birthday náà ni, hospital báwo?
Lẹ́ ń pè 27 million.
Ẹ ṣé hospital náà wọ́n fẹ́ fi 27 million kọ́?
Ẹ tí kò bá tiẹ̀ wá yí àwọn ọmọdé wọ̀nyí, ṣé kò yé wọ̀ ni? Nígbà bá fi 27 million ṣe birthday tiẹ̀, táràlú bá gbọ́ yẹn, kí ló jọ létí wọn? Kí ló rò bọ́n máa wí?
Ẹ wò, ẹ dé o.
Ẹ wò, ẹ lọ mú wálẹ̀ o, ẹ mú wálẹ̀ sí bíi 7, 6, 7 million kàkà ṣe ń ta máa ṣe.
6, 7 million naira? Ah, that's too small. Kò lè tó o, kò lè tó rárá rárá àti rárá ni.
Kò burú, mo ti gbọ́, ẹ ṣáà lọ mú wálẹ̀.
7 million báwo?
But daddy, ṣé ẹ gbàgbé àwọn other governors' daughter tí sọ pé bá mi invite?
O, other governor's daughter. Ah, ìlúbìnrin lẹ fẹ́ fi party yẹn ṣe ni.
Gbogbo wọn náà.
Wà ní other governors' children. Bẹ́ẹ̀ ni, èmi kọ́ ni máa ṣe ṣá, ìyá ẹ̀ ni ó mọ bóyá máa pa àwọn first ladies tó kù.
Welcome.
Wọ́n á kún bèbí wa. I'm very good. That reminds me, ẹ má kó àwọn ọmọ nobody wá sí party yẹn o. Àwọn ọmọ èèyàn gidi ní kẹjẹ kan wà níbẹ̀. Is that clear?
Very clear.
Monitor yẹn.
Ẹ ṣe gbọ́, ẹ̀yin náà lẹni ká má kó àwọn ọmọ nobody wá, àwọn ọmọ èèyàn gidi. Ẹ wá ní ká máa manage 6, 7 million? No.
Ìmọ̀ ara yín nìkan ṣóun ló jẹ́ yín lógún. Ìmọ̀ ara yín nìkan ṣóun ló jẹ́ yín lógún.
But Your Excellency, that wasn't part of our decision nígbà tí ẹ máa ṣe governor.
Kí ni tẹ̀ ń wí? Ẹ̀yin náà ò fìgbà kankan bí mi yìí pé ṣé mo máa lọ́kọ̀ àti lọ fún second term. I will have open up then.
Your Excellency, ẹ wá pátápátá là ń fọ́jú, kùnùkùnù là ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀ tán, ìjà ló ń dálẹ̀. Right here níbí báyìí láti jọ take a decision that you are not running for the second time. Why the second change, the sudden change in action or your decision?
Ah, sọ ohun tó jọ.
Your Excellency, àwọn àṣọ o, àṣọ o, we are not telling you pé kò sáyè for second term.
That's right.
Kò sáyè for second term for you personally.
Kò sí.
Ẹ̀yin gbà tẹ́ ń sọ̀rọ̀ báyìí, ibo lẹ fẹ́ fi aráàlú sí?
Ló sọ̀rọ̀ àlọ́.
Ṣé ẹ mọ akitiyan mi láti gbé ẹgbẹ́ wa yìí lárugẹ ni? Ṣé ẹ mọ̀ wípé mo ṣiṣẹ́ gidi, ìlú dẹ̀ ń fẹ́ mi? Ẹ mọ̀ ni.
Ẹ ṣiṣẹ́ ìlú fẹ́ yín, Your Excellency. Iṣẹ́ ìlú lè ṣe. Ẹ̀yin ò ṣèyàn mọ́ iṣẹ́ tẹ̀yin ṣe. Ṣe ṣèyàn ni ṣe general ẹ ṣèyàn.
Now you are talking. Mo ṣe mọ bí tẹ́ ń bá ọ̀rọ̀ bọ̀ ni ipe mi ò wẹ̀tì àpò ẹ̀yìn party leaders. Ó tán, ìyẹn lẹ máa sọ, àdé ṣàtúnṣe ẹ̀.
Ó ti late, ó ti late.
Ó ti bọ́, forget it.
Pátápátá, ẹ ti ẹjọ kí ni excellence, kí ni parameter tí excellence tẹ fi mẹ́yọ̀ pé àwọn ìlú fẹ́ràn wọn? Ẹ fi mẹ́yọ̀ ẹ̀.
Àwọn iṣẹ́ ribiribi tí mo ṣe ni.
Bí gbogbo ìlú bá tiẹ̀ fẹ́ yín, bí àwa yìí ò bá ti fẹ́ yín, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kò sọ̀rọ̀ nù yẹn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, I want everybody to remain calm. Your Excellency, other party leaders, ẹ ṣe, I am happy today. Mo dey appreciate everybody wípé today we are breaking the jinx, because the fact remains pé àwa, the victory of our party rest on our soldier.
That is the more reason.
I want you to believe one thing.
Chairman, Excuse me.
I want you, please.
Excuse me. At least you respect my position as a party leader.
But I am the chairman of the party at the state level for national peace.
Chairman, fire on, fire on.
What I am saying is this. We still have some other people tí wọ́n belong sí party.
Mi ò jiyàn.
Tẹ́lẹ̀ ní interest in that position.
Tẹ́lẹ̀ qualify. Ẹnìkan á ṣe tiẹ̀ tán, kẹlòmíì tuntun bọ́ síbẹ̀. Constitution ìlú yìí ó fún mi ní opportunity láti run for the second term.
Ṣùgbọ́n kò sọ pé dandan ní kẹ́ẹ̀mejì wáyé.
Ẹ ṣe kò pọ́n dandan.
Kò compulsory.
Kò pọ́n dandan.
Ibi tá a wá ń lọ nìyẹn. A ní àwọn èèyàn tó pọ̀ nínú ẹgbẹ́ yìí tí wọ́n dẹ̀ ní interest sí position yẹn. Ṣe rí ẹ̀ẹ̀kan tí ẹ̀ ń ṣe lọ́wọ́, Your Excellency, ẹ mú mi sí yẹn, ẹ mú mi sí yẹn. Ẹ jẹ́ kí other members tó ní interest, tí wọ́n dẹ̀ ṣe tán, tí wọ́n dẹ̀ qualify láti lọ fún this position again.
But ẹ chairman, ẹ jẹ́ n wá rán wa létí nǹkan kan. Ẹ má gbàgbé wípé owó tí ẹgbẹ́ yìí, tí party gangan gbẹ́kẹ̀lé láti fi run election yìí, ọwọ́ kèmíkíní ló wà o.
Of course, wàá kó lẹ́ni, wàá kó sórí table tá a máa lò bá a ṣe fẹ́ lò ní.
So èmi àwa kó lẹ̀fẹ́ nìkan kó máa ṣe.
You have to provide it.
You have to provide it. Àwọn kan náà kó tiẹ̀ náà sílẹ̀ gbà tí wọ́n náà fẹ́ ṣe governor.
That's it.
O ti gbọ́.
Responsibility ẹni, you cannot run away from it.
Yes. Who says?
Yes.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fi.
You just have to.
Ẹ má fi inú mi ó jàre. Now I just want to know, is that the final decision?
That is it.
Final decision.
Yes.
Decision.
It is compulsory, you have to provide it.
Tí n bá ní lọ second
Àwọn kan náà provide
It is your responsibility. Bẹ́ẹ̀ni o. It is your responsibility.
Tó máa lọ provide it.
Ẹ wo, ẹ wo, I won't deceive you. I am running for second term.
No
You are not going to anywhere. I am telling you this today.
In your home.
I am telling you.
That will not happen this day.
Ìmọ̀ ara yín nìkan ṣóun ló jẹ́ yín lógún.
Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ pé àti achievement ni pé I break a jinx lónìí àbẹ̀sọ. Iṣẹ́ ohun tí mo fi bẹ̀rẹ̀ nìyẹn, ó ti gbọ́. Ẹ jẹ́ ká máa wò ó bí kún ló lóko bí tàkúté ni a máa jẹun.
Òun náà tó lóun
lọ ara ọmọ ìyá jẹ́ yín níṣẹ́lẹ̀ tún pọ̀ jẹ́ sí lójoojúmọ́.
kò ṣe mistake. Ebi yóò máa ṣe nínú
Ìmọ̀ ara ẹni nìkan ló gba eyín kan.
Àwọn aráabí wọ́n tún ti gbé ìṣe wọn dé o. I mean the party leaders. Wọ́n ní àwọn ò ní fún mi láyè láti lọ fún second term. Ìyẹn túmọ̀ sí wípé wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di ọlọ́run. Ṣé bá ṣe máa dákẹ́ táwọn máa wò wọ́n rèé?
Your Excellency, èmi ti mọ ilé láti bẹ̀rẹ̀. Àwa là ní gbà fún wọn. We don't need their permission to go for second term.
Òótọ́ ni o. Àti pé àwọn aráàlú ọwọ́ wa báyìí náà wà. Ibi tá a ti ní ìdìbò tó pọ̀ jù, constituency yín ni, that's our stronghold. Èmi tún wá rò wípé bóyá ká go for the other option.
Yeah, the second option.
Yeah, second option yìí máa dáa.
Ká tó lọ fún second option, ó dẹ̀ dá ẹ lójú pé aráàlú fẹ́ràn mi dáadáa.
Your Excellency.
Excellency, ẹ mọ nǹkan tó máa ń sọ ń gbòòrò ni. Tẹ́ ẹ bá ń lọ, tẹ́ ẹ sì ń bẹ̀ wọ́n ní, ṣé ẹ rọ́wọ́ wa bẹ́ẹ̀ ò rọ́wọ́ wa, ẹ wò gbòòrò wò, ìgboro ni ẹ wò bẹ́ẹ̀ ò rọ́wọ́ wa, wọ́n love yín.
Your Excellency, wọ́n like yín jù. Tó bá rí yín wọ́n lè jẹun.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá wá jẹ́ bẹ́ẹ̀, CSO, option two tí wọ́n sọ yẹn, how do we achieve it?
Your Excellency, second option already machinated, sir. Just waiting for your consent.
Approved. Go ahead.
Ṣàdédé ní ìjọ̀gbọ́n wọlé dé.
Ẹ̀yin dà.
Lóde bàbá bàbámúbámú ni mo yó. Ẹni bá fa ṣoṣo ṣe bó ti di dandan kó mọ̀. Bó di dandan ó máa rí ìjà ṣoṣo. Kò sóhun méjì tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá túlẹ̀ àgbọn. Ó di dandan kágbọ́n ó ta yín. Kíkéré Làbẹ́rẹ́ tí fi ń ta yín lẹ́nu.
Agbábíàká.
Kíkéré làbẹ́rẹ́ kéré tí fi ń
Mọ́mì Kẹ́mi. Mọ́mì Kẹ́mi.
Ó kéré ṣùgbọ́n kò ṣe mí.
Ìyá Kẹ́mi.
Ẹ̀ẹ́ Agbábíàká.
Kí ló dé kí n mo ṣe?
Tí ìgbà bá dojú dé,
Bẹ́ẹ̀ bá fọwọ́ kàn mí o.
A máa jẹ́ bá ṣí tí ó bá ṣí, a máa fọ́ ní Agbábíàká, a máa fọ́ ẹ lónìí sẹ́.
Ṣàdédé ní ìjọ̀gbọ́n wọlé dé. Lóde bàbá bàbámúbámú ni mo yó. Ẹni bá fa ṣoṣo ṣe bó ti
Movement. Movement.
Bó di dandan ó máa rí ìjà ṣoṣo. Kò sóhun méjì tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá túlẹ̀ àgbọn. Ó di dandan kágbọ́n ó ta yín. Kíkéré làtà kéré tí fi ń ta ni lẹ́nu. Kíkéré làbẹ́rẹ́ kéré tí fi ń gún ni. Ó kéré ṣùgbọ́n kò ṣe mí fẹ́ dìyẹ. Ẹ ó jìyà, ẹ ó jìyà, bẹ́ẹ̀ bá fọwọ́ kàn mí o. Ẹ ó jìyà, bẹ́ẹ̀ bá fọwọ́ kàn mí o.
Please serious o.
See, I cannot just fathom it. You get? Gbogbo ara mọ́tò yẹn pátápátá la spray. I mean, to my greatest surprise, àṣìlẹ̀kùn mọ́tò báyìí, they've gone.
Kò sí nǹkan kan, ààrẹ yẹn ń bẹ.
Ha! Those guys. Àwọn náà ṣèyàn lásán bẹ́ẹ̀ yẹn.
No.
Wọ́n ṣèyàn lásán bẹ́ẹ̀, they are powerful people. But ṣé ẹ leave traces kankan?
Boss of life, kò sí ohun tó jọ. Bá ṣe dé spot ta sílẹ̀kùn ta rí pé kò sí anybody ń bẹ̀ mọ́. A pick up straight ni, a lọ bẹ́ẹ̀ yẹn ni. Boss, ohun tó tún wá ń ṣẹlẹ̀ gangan ni pé our people yẹn, this is our second attempt now. Ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ni ká ṣe ń sìn?
Ẹ wo, ẹ ṣáà máa ti ṣe nǹkan kan náà. Ẹ jẹ́ kí n rí governor náà kó tó bá wa sọ. I'll get back to you.
Okay. All right.
Ti sú èmi gan-an.
Thank God you know that, Mr. Governor.
Who is it? Tani?
Wẹ̀yẹn ó gbìyànjú gan, ó fast, ó jẹ́ ká mọ̀ wípé ìwọ náà kù síbì kan. Ó try gan, pàtẹ́wọ́ fúnra ẹ̀. Ó try o, you acted very fast. Ó dẹ̀ láyàláyà, ó pa chairman, ó tún wá kó àwọn ọmọ èṣù ẹ tó ń lò pé kí wọ́n máa lé àwa káàkiri pẹ̀lú gbogbo nǹkan tá a ṣe fún ẹ, gbogbo ń tá a dánwò nígbèésí ayé ẹ. Àbí governor, ó ti gbàgbé wípé àwa kan la kóra wa jọ tá a lọ parí iṣẹ́ lórí certificate tó fi ń ṣe ìjọba lé wa lórí ní state yìí? Ó ti gbàgbé yẹn. So wá rí àti ẹ̀wà bá ọ fa nǹkan kan mọ́ sórí ọ̀rọ̀ pé second time yẹn, ìyẹn tiẹ̀ ti di nǹkan téèyàn gbàgbé pátápátá. Sórí eléyìí tó wà lórí ẹ̀ yìí, a fún ọ ní ọjọ́ 3 péré. One, two, three. Sórí lẹ́yìn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tó o bá kọ̀ tó o kú o, a máa humiliate ẹ out of the office tó wà yìí tó ń jọ ẹ́ lójú yìí. Láàrin ìta gbangba la rẹ̀ ti máa humiliate ẹ. Bó ṣe rí nìyẹn.
Báwo ló ṣe wọlé? Ibo ló gbà wọlé? Àìkófálẹ̀ ìfàṣẹ. Ìyẹn wá túmọ̀ sí wípé ewu ń bẹ lóko lóńgẹ́. Ewu ni ṣíṣe báyìí o. Ṣé ó túmọ̀ sí wípé kò sẹ́ni tó ní nǹkan kan sọ lórí ọ̀rọ̀ yìí?
Your Excellency, kò rí bẹ́ẹ̀ sir.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a tún fẹ́ ṣe báyìí? What do we do?
Your Excellency, sir. With due respect, sir, tẹ́bà ní sọ pé advice eléyìí kéré because mo wò pé nobody is above the law. Ẹ ṣe jẹ́ ká fòfin mú wọn, sir.
No, rárá, mi ò fẹ́ yẹn. Ah, kí ló ń sọ ìsí ẹ̀sọ́? Ṣé o mọ̀ pé tí a bá fún gángan ní fúnkúfún?
Fọkúfọ ni ó fọ jáde.
Fọkúfọ ló máa fọ jáde. Tọ́wọ́ àwọn media bá dẹ̀ bá yẹn. Ah, apá tiwa pápá ò ní ká. Abẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Kò sí rọ́ńbẹ́.
So ẹ tún ronú nǹkan mi.
Your Excellency, sir, kankan tiẹ̀ ń wá sí ọkàn mi. There is this lady called Hava. She's very powerful, but the only problem is ọ̀nà ẹ̀ jìn gan.
Ayakila ni àbí àwọn militant yẹn?
Ah, tí ẹjọ́ ayakila lọ o. Yàtọ̀ sí pé ó ní àyà gidi, ogun ẹ̀ pọ̀ gan. Kò síṣẹ́ tí wọ́n rán tí ò ní jẹ́ láṣeyè.
Wà lọ́nà ẹ̀jìn.
Ọ̀nà ẹ̀ jìn, Your Excellency.
Kò ń ṣe country.
Ah, country náà ní gbọ́ èdè tí wọn ò bá anybody mu ní country yìí o. Across the seaside ní side ọ̀dọ̀ tiwọn.
Gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi. Kò sí bọ́ọ̀nà ẹ̀ ṣe lè jì tó. Bí chopper ò bá lè débẹ̀, a lo chartered plane. Kò síṣẹ́ lórí ẹ̀, let's see her. Gbogbo ọ̀nà ńláńlá ti àbí kí lẹ́ni mo wí?
Ah, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Kini mazini sele male kini mode mode mode. Ẹ̀wọ̀n kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Mo ní ẹ̀wọ̀n kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Siniga máa siniga bolúbàdàn báwọ̀ ṣòkòtò péńpé ohun ẹgbẹ́ ni tí ń ṣe. Àbádé mo dé sinmi lọ́rùn kékeré mọ́ sẹ́ni ìlà. Yéé bá bẹ́ẹ̀ sini máa si àbá àbá. Bẹ́ẹ̀ ò bá bá tọ̀ ẹ máa bá rọ̀bá sí ni àrọ́bá sí ní bàbá tán. Mo dé mo dé mo dé mo dé mo dé. Kíni zina zinidi masigaba.
Semie, are you the one?
I'm the one.
Àbádé mo dé bá yín lálejò gbogbo ẹ̀yin tẹ́ mi ṣe bí ẹ tọwọ́ ọmọ yín báṣọ. Èyí máa zini àbá àbá ó igi ni èmi ọmọ ológun sọ.
No, after you.
Bàbá bàbá wọn ò bá kú ẹ ò kọ́. Àlọ́ ọmọ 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 wọn ìbá forí ṣọpọ́n ẹ ò kọ́. Ọmọ tẹ́ bí nínú ẹ ò kọ́.
You can have your seat. So, I'm listening to you.
Actually, I need your help. I am here for a reason. I'm searching for a lady. Her name is Ava. Yes, I need to see her in person.
Ava. Ah! To be factual, I wish I could help since it involves a lot of money. But I must tell you the truth. We have not seen her for the past 2 months. Maybe she went to another country, I don't know.
Another country? But for what?
Ah, perhaps. Maybe she went for another assignment. Or she might went in search for magical or spiritual power. Ava has become a living goddess on earth.
So how do we now go about this now? Because I really need to see this Ava.
I'm suggesting something. I think you should sleep overnight so I can make more inquiry on her. Or better still, you can do that yourself. You can search for her yourself.
Ah, ẹ máa gbọ́ wèrè. Ṣé inú ìlú iná ni mo fẹ́ sùn sí? Yóò mo ṣe fẹ́ gbédè tí wọ́n ń sọ.
Pardon, what are you saying?
I'm just saying that it will be better if you make the inquiry yourself, since you speak the same language.
Oh, that's good of you. Let's have fun. Let's join them. Let's dance. Don't worry. Let's dance. Let's dance. These are my people. We are rejoicing. We do rejoice every time.
Gentlemen, you remember today marks the second day of our ultimatum to Olayinka?
Of course.
And as far as I am concerned, no retreat. I believe in moving forward. Ṣé rí, sàkátà pàrà òun làgbàlagbà ń sítọ́. Tí ìtọ́ bá ti yí láyìí jù, nǹkan mi ti wọ̀ nìyẹn. It is high time we told Olayinka that we are the deciders, we are the kingmaker, and Olayinka has to go down.
He has to go. He has to go. He has to go. Ẹ bẹ́ẹ̀ wá gbà wá lọ́wọ́ Ọláyínká ni. Ṣé àwa ni Ọláyínká ń fi owó tàn? Àbí ló ń fowó entice? Ó ti gbàgbé wípé àwọn kan ni wọ́n kówó lẹ́gbàá tó náà fẹ́ ṣe gómìnà. And besides, ó yẹ kó mọ̀ yìí pé ó ti tán fún un pátápátá.
And there's no going back.
No going back.
Olayinka must go.
Hey, ẹ dákun, chairman ti kú nìyẹn.
Ó ti kú, ó ti lọ ń tiẹ̀.
Ta ni kú wá kàn báyìí?
That's a big question.
Very big one.
That's a big question here.
Ṣé n pa àti rọ́wọ́ ẹ̀ àti rọ́wọ́ ẹ̀ àti rọ́wọ́ ẹ̀ báyìí? Níwọ̀n bàgbà tí a dẹ̀ ti ń rí ọwọ́ rẹ̀, àmọ́ nǹkan tó lè ṣe, kò sí tí ò lè ṣe bó ṣe wà yẹn. Ṣé wá rí, tá a bá gbìjà chairman, tí a bá jà fún chairman, ah, orí ẹ̀ máa dájọ́ fún wa o.
Ẹ̀jẹ̀ rẹ̀ gan máa béèrè.
Ẹlẹ́dẹ̀ẹ́ á bi wá.
Ẹ̀jẹ̀ rẹ̀ á béèrè lọ́wọ́ wa o, torí pé ibi tá a bá tì sí náà ládìjọ́ ń lọ o. Kò kì í yà padà lẹ́yìn wa o. Kéèyàn dẹ̀ worú ọmọkùnrin sùn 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 sùn, kéèyàn worú ọmọkùnrin bẹ́ẹ̀ yẹn sùn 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 sùn. Ṣé rí, bóyá ẹ ti gbàgbé wípé èmi ni mo influence bá a ṣe rí certificate tó fi contest gbà.
Tẹ́lẹ̀ nǹkan.
Ọ̀la dẹ̀ ní ọjọ́ tá a ní tá a fún un pé kó resign. Ọ̀la ni last day.
Yes.
Ṣe rí, tí ò bá resign lọ́la, a disgrace. Kì í ṣe pé a máa disgrace ẹ̀ nínú yàrá, kì í ṣe pé a máa disgrace ẹ̀ nínú state house, a gbé lọ sí àárín ọjà, central market. Ibẹ̀ láti máa lọ disgrace ẹ̀.
We need to disgrace him, embarrass him, relegate him, pull him down.
That's all. Nothing more, nothing less.
We relegate him to the background.
Of course.
Simple.
He's going back home.
It's a non-entity.
That's all.
A non-entity.
Your Excellency, kásì mo ti ń try láti sọ látàárọ̀ náà nìyẹn. Kò sí wàhálà, everything is fine.
Chief of Staff.
Ma.
Ó dàbí ẹni wípé o gbàgbé wípé ipò tó wà lẹ́nu yìí, intentionally ni mo position ẹ síbẹ̀. Ṣebí nítorí kójú mi lè máa rí lé, kó lè máa rí ta ni. Ah, ah. Ó ṣe wá jẹ́wọ́ náà ló ń dọwọ́rú fún mi, ló ń fi dúdú pé funfun fún mi. Òun sọ fún mi pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ní governor tó jẹ́ wípé is no more himself. He is troubled, he is disturbed. He acts as if the whole world is miserable. And you keep telling me, you sit here in front of me.
Your Excellency, kò nǹkan tí mo ń try láti explain náà nìyẹn. Ṣé rí second term tá a fẹ́ lọ fún yìí, wàhálà yẹn pọ̀ ju ti first time yẹn lọ ní. So kì í ṣe governor nìkan gan ló wà troubled, àwa gan we are disturbed. Everybody ń sáré kí gbogbo ẹ lọ dáadáa náà ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹlẹ́yìn yẹn, kò sí nǹkan míì, kò sí wàhálà. We just wàhálà second time ilẹ̀ everybody ń sá kiri, wàhálà yẹn pọ̀ gan ni.
Wàhálà second time everybody ń bá kiri. Chief of Staff.
Excellency.
You can go now. Thank you for your audience.
Ẹ ṣé mọ́. Wọ́n tó dé o. Your Excellency. Your Excellency, that is Haba.
Ṣé òun ló máa lead àwọn tó fẹ́ ṣẹ́ ẹ̀?
Your Excellency, rárá o. Wọ́n máa bo pole ni. Òun nìkan ni bó ṣe ń dá àjagun ẹ̀ nìyẹn. Ah, very capable.
Ah.
Excellency.
Lẹ́ ṣé o gbọ́ Yorùbá?
Gbogbo èdè ni mo gbọ́.
Gbogbo èdè àgbáyé ló gbọ́. Wọ́n ní rẹ̀ nìkan ló máa ṣiṣẹ́ òun.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi nìkan kọ́ ni mo wá.
Ọmọ mi, kẹ́ ẹ pẹ́ kánrin kése lórílẹ̀.
Say so.
Your Excellency.
Am I?
You are very safe, sir.
Mm. Ah, you are very capable. Very, very capable. Eh?
Wọ́n ti sọ gbogbo àdójúkọ yín fún mi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀la ni mo máa pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Lọ́la òde yìí. Ah, Èmi náà wá jọ ẹ́ lójú, wàá mọ̀ pé èèyàn ló ṣoore fún.
Ṣé mo lè máa lọ?
Síbo? Kò sọ̀rọ̀ lílọ ń bẹ̀ mọ́, kò kí ń yá ká tún ló pẹ́ mọ́. A ti ṣètò ibi tó máa wà, kódà kẹ́ pé 1,000 ibi tẹ́ máa sùn ó wà níbí.
Mo ní ẹ̀mú ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́. Ziniga máa ziniga bólúbàdàn.
Mo fẹ́ wọnú mọ́tò ń sìn ní náà. Ẹ jẹ́ n bá yín bẹ̀. The next 10 minutes, màá débẹ̀ yẹn. 10 minutes, 10 minutes, 10 minutes. Sure. Yeah. Ah. Ta ni wọ́? Ah. Ta ni wọ́? Èmi ló ń fi appearing and disappearing dẹ́rùbà. Afẹ́fẹ́, èmi gangan ni wọ́n ń pè ní afẹ́fẹ́. Ta ni ẹ́? Kí ló dé?
Mo ní kí n ṣàánú ẹ̀, kí n pẹ́ síbi táṣọ ẹ wà.
Níwọ̀? Ta ni wọ́?
Èmi ni Ava, the goddess of sea. Òkun mi ṣetán láti gbé ọ mì lónìí.
Òkun lásán lásán ni ẹ́, ojú oró lèmi. Gbogbo ògbà ojú oró máa ń lékè omi ni. Òsí bàtà ní mímí kì í rí lẹ́nu odò. Àbó ti gbàgbé ni. Ah. Ọjọ́ kú tèmi èso ní ọ̀la ni. Lẹ́yìn ọ̀la yóò tún kọ́ ọ̀la ní ọ̀la ò ní tán lẹ́yìn ọ̀la láéláé.
Ẹmọ ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́. Ìyá máa sì ní ìyá. Mo ní ẹmọ ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́. Ziniga máa ziniga bólúbàdàn bá wọ ṣòkòtò péńpé ọmọ ẹgbẹ́ ẹni tí ń ṣe àbáde mo dé sí yín lọ́rùn.
Leader.
Who are you?
I'm Ava. I came to kill you.
To kill me? Wọ́n fẹ́ pa mí. Ẹ mú ẹ kì í ẹran bẹ́ẹ̀ ló pè lóòrẹ̀ ni. Bẹ́ẹ̀ yẹn bá mọ̀pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ọ̀kan àájúlẹ̀ ni. Ọbẹ̀.
Gbéra.
Ìyá mi, ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín. Ṣe rí ẹ̀mí èṣù lọ́kọ́ bà lé mi tí n bá mọ̀ bẹ́ẹ̀ ni mọ̀ pé ẹ̀yin ìyá ni, ẹ wá foríjì mí. Ẹ dákun, àti pé ọ̀rọ̀ òṣèlú gan wọ́n ti pè mí nù mọ̀lẹ́bí, wọ́n ti ní jáwọ́ bí ọ̀rọ̀ òṣèlú. Ẹ wò dọ̀bálẹ̀ mi, ẹ dákun, àwọn ọmọ mi wẹ́ èmi gan fúnra ara mi, orí mi ò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ tí mo wá débẹ̀ ni, àmọ́ ẹ wá fẹ́ lè fa létí, n sì ní sẹ́rù aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ dákun, ẹ foríjì mi.
Wọ́n rán mi láti pa ẹ́ ni. Mo sì rí pé ó yẹ fún ikú.
Má pa mí, ẹ dákun, ẹ wo tàwọn ọmọ mi. Inú mi ò, ẹ̀yìn mi ò.
Mo lẹ́ ní bá pé kí la ó ṣe ṣóun la ó ṣe ọ̀kàǹgà ní mìíràn àbá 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 ẹ̀yìn bẹ́ẹ̀ bá ní kẹ́ mú yàn lálẹ́ máa mú. Àfọlá ọ̀fọlá àfọlá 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 ló kọ́ mi, èmi lọ́mọ olókun tí ń sọ̀rọ̀ dayọ̀. Ọmọ olókun pàṣán la fi mi ṣe fẹ́yàn mọ́ ádámọ̀. Ìmọ̀ ara yín nìkan ṣóun ló jẹ́ yín lógún. Ìmọ̀ ara yín nìkan ṣóun ló jẹ́ yín lógún. Kàkà àbá kàkà kó sùn lọ ara ọmọ ìyá jẹ́ yín níṣẹ́ lẹ́ tún pọ́nmọ jẹ́ sí i lójoojúmọ́ kéèyà. Ìmọ̀ ara ẹni nìkan ló gba eyín kan ònú ní. Gbọ̀ngànṣó òjìdá rẹ̀ sọ̀rọ̀ ayé dájá tí ń gbọ́ atẹ́gùn, ṣé kò mọ̀ wípé atẹ́gùn níbi tí ń gbé kékeré mo dáàbà àbà. Ẹni bá pé kí la ó ṣe ṣòun là ń ṣe fún àbá yéésì ní ẹ̀kọ́ àbójúbà mi. Ẹ mọ̀ ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́. Ìyá máa sì ní ìyá. Mo ní ẹ mọ̀ ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́. Ziniga máa ziniga bólúbàdàn bá wọ ṣòkòtò péńpé ọmọ ẹgbẹ́ ẹni tí ń ṣe àbáde.
Yes, yes, wọ́n dábàá.
Èsìsì ló ń gba ikú ọtí kú. Ẹni ẹlẹ́ni ni kó wá gba ikú omi Oyèwọlé ọmọ Sẹ̀nàbùkù. Aṣọ pupa kì í bòkú rẹ̀sà, orí olórí òun ni kó gba kú tèmi kú.
Oyèwọlé, epo ẹ̀rọ, ọ̀gẹ̀dẹ̀ ẹ̀rọ, ayé rẹ ti ń bẹ ńlẹ̀ yọ ìjẹ́ tán. Béèyàn bá ní ọmọ ìjayé rẹ gbogbo àmọ́ wọlé olúwa rẹ lọ.
Àṣẹ bàbá.
Bíbí á sì bìràn sólúwa rẹ lọ́rùn.
Àṣẹ bàbá.
Lẹ́yìn tó o bá ti pé gbogbo àwọn gbólóhùn tí mo kọ òun tó o pé tán, ẹnikẹ́ni ẹnikẹ́ni tó bá kọ́kọ́ jáde lójú àwòrán òun, òun lọ́rọ̀ bọ̀bọ̀. Èyí tó túmọ̀ sí wípé òun ní ọgbàkú rẹ kú o. Bẹ́ẹ̀ ni, nítorí igi ẹ̀bọ́ ọ̀nà ní gbàkú yeye kú. Sábólóògùn ṣe wí kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀.
Àgbà jẹ́ yín dà.
Ọ̀kàrẹ̀.
Ẹ ikú kankan ò ní pa yín fún wa báyìí.
Àṣẹ o.
Lọ́lá yín, lọ́lá àwọn ọ̀run mọ́lẹ̀, èmi ò ní kú.
Àṣẹ bara lẹ́sẹ̀ ọyàn.
Ẹ̀yin náà ò ní kú bàbá.
Àwòdì níkù rẹ.
Ẹ ṣeun.
Ó ti rà tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Ẹ ṣeun.
Kò síkú tí ó pa ọ́.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀.
Yé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Fún mi, fún mi rẹ̀.
Mo dé, mo dé, mo dé, mo dé. Kini zina, giniga, zinigi, mazigaba, ayi, aba, aba. Àbádé mo dé bá yín lálejò, gbogbo ẹ̀yin tẹ́ mi ṣe bí ẹ tọwọ́ ọmọ yín báṣọ hey ká máa sí ní àbá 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 ó kí ni èmi ọmọ olókun zininga.
Ìdíwọ́ rẹ̀ wọlé kó lọ sùn.
Ẹ ṣayé, ẹ ṣayé, ẹ ṣayé, ẹ ṣayé, ẹni ayé kan ẹ ṣe ẹni ayé máa kan ẹ ṣayé.
Wo, ọ̀tá mi ló wà nínú ìbànújẹ́, àmọ́ ń tèmi, inú adùn, inú ayọ̀ fún second term òun ni mo wà.
Your Excellency.
Wo, now I can sleep with my eyes closed. Ẹ̀yin Ava, ó ṣé, mo dúpẹ́.
Your Excellency, ẹ rí pé bí mo ṣe ròyìn ẹ náà ló ṣe jẹ́.
Welcome, sir.
Obìnrin bí ọkùnrin ni.
She has done fantastically well. Ah, inú mi dùn gan ni, inú mi dùn gan. Ah, mi ní tàn ẹ́. Ìṣòro tí mo kàn wá ní báyìí ò ju wípé in appreciation, kí ni mo lè ṣe láti fi ẹ̀mí ìmoore hàn? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ fún ohun ribiribi tó ṣe fún mi?
Inú mi dùn wípé ní ẹ̀mí ìmoore. Mi wá fẹ́ nǹkan kan náà tó lọ títì. Nǹkan kan ṣoṣo ni mo fẹ́.
Ah, wo díyelé mi, máa san nǹkan ẹyọ, in fact máa ṣe fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
He is capable, governor capable, just mention it.
Ipò gómìnà tó wáyé.
Mi bọ́.
Ava, mama bá gọ́ọ̀fù dápàrà, irú àpárá wo wá nìyẹn? Ṣé ìwọ Gẹ̀ẹ́sì kan tó ń dà láti sọ ni? Wọ́n dá láti jẹ́ kó mọ̀ pé báwo làwọn ṣe lè fi ẹ̀mí ìmoore hàn fún oore kàbìtì tó ṣe fún wọn yìí. Ṣé o get?
Nǹkan tí mo fẹ́ òun ni mo sọ yẹn. Nítorí ìwọ̀nba ìgbà tí mo ti lò láàrin ìlú yìí àti àwọn ìròyìn tó ti dé etí mi, ó jẹ́ kí n rí i pé ọ̀pọ̀ ẹ̀yin olóṣèlú ìlú yìí ìkànkan náà ni. Ṣòwárí àwọn tó gbéṣẹ́ wọn fún mi tí mo dá sẹ̀ríà fún, mo rí i pé ìkàjọ ni gbogbo yín, torí pé ẹ wà ní ipò ta ló máa mú mi.
But Ava, what?
Nítorí àìníṣẹ́, ọ̀pọ̀ ọ̀dọ́ ti sọ àríyànjiyàn ìdí ìwé ìròyìn di iṣẹ́, nítorí pé wọn ò ní olùgbèjà kankan. Èmi Alva, mo ti dé láti gbèjà wọn. Ọláyínká Àlàbí, ipò gómìnà yẹn gan ni mo fẹ́.
Máa sì àbà àbà. Bẹ́ẹ̀ ò bá bá tán, ẹ máa bá rọ̀ bá.
Omi drink.
Ava, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ju drink lọ, ṣàánú mi nítorí Ọlọ́run. Má jẹ́ kó rè dibi mọ́ mi lọ́wọ́. Ava, nǹkan tó ń béèrè lọ́wọ́ governor yẹn kò possible. Béèrè nǹkan mi, Ava. Bó ṣe lè lo fẹ́ ni, mention it. Bó ṣe mọ́tò ni, even if you want governor to send you out of this country, he will do it. And mention the amount. Owó wo ló fẹ́ tí governor ò lè fún ẹ? Ava, jọ pé tó sọ yẹn kò possible.
Kò sí owó tí èmi Ava fẹ́ ná lórílẹ̀‐èdè àgbáyé tí mi ní. Torí pé ilé ìfowópamọ́ tèmi ìsàlẹ̀ odò ló wà. Tó bá ti délé, sọ fún ọ̀gá ẹ̀ pé nǹkan tí mo fẹ́ òun ni mo béèrè.
Má jẹ́ kán lé mi ṣe, Ava. Ava, ṣàánú mi torí Ọlọ́run. Ìyẹn ò lè possible, bá wa wá nǹkan mi.
Tó bá ti délé, bá mi kí ọ̀gá ẹ̀.
Ava, Ava.
Mo ń ṣe nǹkan nulẹ̀ lọ́wọ́.
This is serious.
Ó tiẹ̀ sú èmi gan-an báyìí. Ǹjẹ́ mi ò ti ṣe oore ṣe báyìí?
No, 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 no. Ẹ má ronú bẹ́ẹ̀. To every problem there is a solution.
To provide a solution now is not the problem. Torí mi ò mọ̀nà tá a lè gbé gbà mọ́. See, this lady we're talking about, ó ní agbára bí àpárá, kò ṣe fi òfin mú, bẹ́ẹ̀ ni a lè sá sí. She's a very powerful woman.
Chief of Staff, ẹ má ronú bẹ́ẹ̀ mọ́. Ẹni tọ́lọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dáa. Àwọn tó ń lágbára jù lọ, lady yẹn àbí woman ni tó ń patú jù lọ, Ọlọ́run mú wọn ní ṣíkún. Ambassador torí òun yẹn, we will objurgate her obduracy.
Okay, so what are you suggesting?
We are going to re-invite her to the government house.
Again? For what?
Òun lọkọ yín.
Ọpẹ́ ti tó mọ̀.
Pé kí ni?
Pé ẹni tí ó bá mọ bí ẹgbẹ́ rẹ̀ gbé ńlá yóò kàn sáré kú ni.
Àbáyé ṣe rí nìyẹn.
Láti bí oṣù mélòó ní ìsìn, òjijì aláàtì ọkàn dùn lórí aago mi ni.
Pé ń dún lórí tèmi náà nìyẹn.
Kó sùn tó padà táwọn wí náà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ayọ́dún jẹ́ ju àárọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ jẹ́ àjíyà.
Àmín. Ṣùgbọ́n àwọn àríbípa tá à ń léde yìí, ó dá para ti ń fún wọn o.
Ara kí ni fún wọn?
Ara ti ń fún wọn o.
Bára bá ń fún wọn.
Wọ́n ti ń ronú pa àgbàbọ̀dé o.
Ara rọ ni fún wọn, bára bá ń fún wọn. A pè pàdé àwọn oníròyìn. A wà pé a sọ fún wọn pé bí ìjọba ọba wa dá wa lóhùn, a fi ẹ̀hónú hàn tó gbogbo ayé ọgbọ̀.
Tí gómìnà bá gbọ́n kọ́?
Gómìnà ó ti mọ̀ pariwo nínú pépà lásán là ń pa. Ó yé ìjọba jù bá ń lọ.
Tó bá ti sọ bẹ́ẹ̀.
Ìkà àti ọ̀bàyéjẹ́ ni yín. Wọ́n mú díẹ̀ nínú owó yín, wọ́n kó lé yín lọ́wọ́, ẹ wá ń ṣẹlẹ́yà. Wọ́n gbé ogún àwọn ọmọ yín lé yín lọ́wọ́, ẹ wá ń jẹ. Èmi Ava dé bá yín lálejò lónìí. Májèlé o! Ó yá, ẹ gbà kẹ́ gbé mi.
Májèlé, májèlé àwọn májèlé dákun.
Ah, lè mú májèlé.
Májèlé, májèlé àwọn májèlé dákun.
Ẹ gbà! Ó pa láṣẹ ni.
Àmú náà ni ó ní àmú.
Májèlé.
Àmú ni.
Ká mú májèlé.
Àmú ni.
Tọ́. Irọ́.
I am so happy you are here again. Mo dẹ̀ nígbàgbọ́ pé a gbọ́ ara wa yé lọ́tẹ̀ yìí, nítorí bí ká gbọ́ra wa yé yẹn, òun ló ṣe kókó.
Òun ló ṣe kókó.
Ọwọ́ yín náà ló kù sí.
Ọwọ́ mi ló kù sí. Ẹ ń tèmi kàn fẹ́ kó o mọ̀ ni wípé àfi ká jọ fi egun òtòlò ká fi tó sórí orílẹ̀-èdè wa tó ń wò yẹn. Ohun tí irú yín mọ̀ kò tó ń tẹ́ ẹ̀ mọ̀. Àfi kí Ọlọ́run kó ràn púpọ̀ nù tí irú yín ò mọ̀, ó pọ̀ ju tẹ́ ẹ mọ̀ lọ. Ìyẹn túmọ̀ sí wípé ó túmọ̀ sí wípé àfi ká jọ understand ara wa dáadáa. Ńlẹ̀ mú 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 ọtí ìpàgọ́. Yay!
Mr. Governor, are you okay?
No, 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 I'm not okay. I'm not okay at all. What is this? Yay!
Èmi ni wọ́n àtàwọn èèyàn dẹ́ páńpẹ́ kú dé. Olóńgìní ni mí, ojú mi kálé, okoko. You fools.
But why?
Inagagini mazini.
Doctor, ẹ jọ̀ọ́, báwo lára ọkọ mi?
Everything is under control. Governor máa kàn need láti rest ẹ ní kó tó di pé a máa lè discharge wọn. But if I may ask ma, báwo ni poison ṣe dé inú drink wọn?
What really matters now is the health of the governor. Any other thing is secondary. Ṣé wọ́n ṣàtiwà okay báyìí?
Yeah, everything is okay, but.
Thank God. But ẹ jọ̀ọ́, ṣé mo lè rí wọn?
Oh, of course.
Thank you. Sweetheart.
Yes, dear.
Tẹ́ ẹ ṣe yìí náà ti tó.
Ẹ mo tiẹ̀ máa round up nísìnyí. Mi mo kàn fẹ́ surprise wọn lọ́fíìsì kan rí pé mo ti ṣe kọjá.
Nǹkan tẹ́ ẹ ṣe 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 láti ọ́fíìsì, ẹ tún délé ẹ gbélẹ̀. Ẹ tẹ̀dẹ̀ mọ̀ wípé health yín kò tí ì gbé gbogbo nǹkan báyìí.
You are very correct. Mo mọ̀ pé mi tí ì gbádùn tán bẹ́ẹ̀ tẹ́.
Tẹ́ ṣe mọ̀ wípé nǹkan kan kan mí lóminú.
This is very important. Kí ni nǹkan ọ̀hún?
Ń ṣàn wò pé kí ló dé, I mean, why they stop investigation lórí ẹni tó poison drink yẹn? Why?
My dear, kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀ ronú? Ṣé ọ̀rọ̀ mi ò tọ́pẹ́ kò jọpẹ́ lọ ni? Nígbà tí Ọlọ́run ti kó mi yọ yẹn, ká máa dúpẹ́ lókù. Tá bá tún ní à investigate, ṣá mọ ohun tó tún lè tibẹ̀ yọ. Ó jẹ́ ká gbàgbé yẹn, ká wá nǹkan mi.
Àmọ́ síbẹ̀síbẹ̀ ó necessary nítorí àti lè yọ èèpo kúrò ní àlìkámà.
Darling, ǹjẹ́ o ṣe mọ Ọlọ́run báyìí?
Yes.
Ó dẹ̀ dá ẹ lójú pọ̀ mọ́.
Ah.
Kí ló wá ní ká tún máa fà? Dá mi lóhùn, Ọlọ́run tó fúnra ara ẹ̀ tó yọ mí kúrò ní wàhálà yẹn. Ṣòro bó ti kó ń bẹ̀ ni. Nígbà tó bá máa fa ẹni ibi yẹn lé mi lọ́wọ́, wúrẹ́ báyìí, àwa àwọn gidigbe sí gbogbo aráyé. Let's believe in God. Let's trust in God.
You think so?
I know so.
Really?
Bẹ́ẹ̀ ni, my dear.
Ó dà, iṣẹ́ tẹ̀ ṣe náà ti tó. Ẹ wá lọ sùn.
Ó ti tó lóòótọ́, ó ti tó
Ẹ wá lọ sùn.
Mr. Governor, mi tí ṣetán pẹ̀lú ẹ. Tí mo bá ṣetán pẹ̀lú ẹ, ilé á lé ẹ, ọ̀nà á nà ẹ, ayé á gbóná, ọ̀run ò ní ṣe lọ.
Máa palẹ̀ mọ́.
Ah! I am doomed.
Hello. Arẹwà obìnrin. Arẹwà. Ṣé ẹ bínú, ṣé mo lè jókòó tì yín? Oh, thank you. Ẹ má bínú pé mo disturb ìjókòó yín. Ire lórúkọ mi. I'm a computer engineer. Mo kàn wá síbí láti wá ṣe fàájì, just have a change of environment. This place is actually cool and nice. Natural and okay, kí lórúkọ tí yín?
Ọmọ́tọ́lá lorúkọ mi.
Ọmọ́tọ́lá, wow.
I'm into international cultural exchange.
Oh, international cultural exchange. In fact, you don't need to talk much about that because from your dressing, you're not you know, you're a cultural person. Actually, I appreciate culture. Mo máa like téèyàn bá appreciate nature, culture, and all that. Africans, and I ní àṣà àti ṣe. Yeah, I like that. Mi ní máa tó nìkan bá lè rí kan àwọn bead kìíní, àwọn carry bead yìí. So, kí ló dé tí ẹ mú nǹkan kan àbí kẹ́ jẹ nǹkan kan?
Mo ní nǹkan tí mo fẹ́.
Wọ́n ní nǹkan tí ẹ fẹ́ ń bí. Ah, kí ni nǹkan tí ẹ fẹ́ tí wọ́n ní? Mi máa like tí wọ́n bá ń ṣe fàájì báyìí, kókó máa rí nǹkan kan fẹ́ ní gún at interval. So, irú drink rẹ̀ máa mu tí wọ́n ní?
Zero water.
Z water or sea water? Mi ò pé mo gbọ́ irú brand yẹn rí. Ṣé new brand ni àbí? I don't understand. Àbó mi ò kún lẹ́rìí fásitì.
Kì í ṣomi òkun. Yeah. Tonic wine ni. But wọn kì í ní ní agbègbè tí a wà yìí.
Oh, I see. I see. I see. That's cool. That's cool. But at the same time, no, like I said, ó máa ń da téèyàn bá ń relax àbí téèyàn bá ní conversation báyìí kéèyàn kó máa fẹnu gún kankan. Tẹ́ bá ní mind, even tó bá jẹ́ ordinary omi, please, just get for you, please. Hmm? Oh, thank you. You now do me a favor, hmm? Ẹ kàn jókòó síbi fún ara mi ni màá lọ order ẹ̀, then màá serve you. Hmm? Okay, I drop my bag, huh? All right.
Tí mò ń wò yìí, are you sure it's for real? Kì í ṣe pé wọ́n dágbọ́n sí kinní. Ó mọ gbogbo àwọn Photoshop, gbogbo àwọn these recent things tí wọ́n ṣe pẹ̀lú pictures.
Sir, ṣe rí picture yìí, ó real. In fact, èmi fúnra mi ni mo take àwọn pictures yẹn. And I can tell you with all confirmation that these pictures are real.
Mo sọ fún yín, Chief of Staff. Ṣé rí, in our organization as a whole, is one of the best. Ẹ ṣẹ̀dẹ̀ rí, òun dẹ̀ máa ń ṣiṣẹ́ tiẹ̀ with all gravitas. Bó ṣe wà yẹn, ó máa deliver láìsí kọ̀nà ọ̀nà.
But the only issue tí mo ní ni ká máa pè kó má gbé fóònù ẹ̀, not reachable, not available, switched off. Most times when I call him, it's always like that.
Sir, ìyẹn wà intentional. You see, as a professional, tí n bá wà ní field of work, I'm supposed to do away with my phone. And reason is this. Torí pé lady yẹn jẹ́ èèyàn tó smart. Mi dẹ̀ ní fẹ́ kó rí any traces or kó ní any clue about me from my phone conversation. So, and that particular line tí ń pè yẹn, ó jẹ́ line tí àwọn èèyàn mọ̀ mí sí gan. So, I don't want her to read in between the lines. Kó ní clue nípa pé okay, àbúrò yẹn báyìí ni mo jẹ́. So most of the time, mo máa pa fóònù yẹn. Tí n bá pa, ó máa wà ní flight mode.
That's intelligence.
One more thing, sir. Ọ̀tọ̀ ní orúkọ tí lady yẹn pera ẹ̀ pò ń jẹ́ fún mi. Though, mo kàn play along ni, but I know she's very smart. Mi dẹ̀ ní fẹ́ lọ ní fún too much.
Orúkọ wo ló lóun jẹ́?
Ó sọ fún mi pé Ọmọ́tọ́lá ló ń jẹ́.
Ọmọ́tọ́lá.
Ọmọ́tọ́lá. Anyway, like I said earlier, that the lady is smart. She dey understand. Ó dàbẹ̀. Òun náà ń try àti defend àwọn realities ni. Ṣé get èmi mọ̀ pé wọ́n náà ní sọ̀rọ̀kọ tiẹ̀ fún.
Oh, not at all.
Kí ló sọ fún pọ́ùn jẹ́?
Ire. Ire ni mo sọ fún.
Ọmọ́tọ́lá wọnú eré.
Ah, but sir, ṣẹ́rí kíní kan wà tí mo mọ̀. Right now, she's madly in love with me.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, kò sí time. We don't have time on our side.
Excuse me, sir. Wọ́n ló ń pè mí. Ọmọ́tọ́lá, hello.
Ẹ káàbọ̀, ẹ kú rìn, ṣọ́kọ̀ òjèpo.
Ọkọ̀ ò jẹ́pọ̀. Ṣé àlàáfíà la bá yín?
Àlàáfíà la wà. Ọ̀nkú Ire, a ti ń retí yín tipẹ́, ẹ máa wọlé bọ̀.
Ẹ wò, ẹ má jẹ́ kí n wọlé. Ẹ̀yin kan bá mi wọlé, ẹ bá mi pè Mọ́tọ́lá pé mo ti wà ń ta.
Ọ̀nkú Ire, ara òun sáfara, ẹ jẹ́ a máa wọlé lọ.
Bẹ́ẹ̀ni, ẹ máa bọ̀.
Ṣé pé kí Ire wọlé tán yìí?
Bẹ́ẹ̀ni.
Ire náà làwa tẹ bá ń bí.
A jẹ́ pé ẹni rẹ ní nìyẹn. Ah. All right, no problem. Oh.
You're welcome.
Good to see you.
Nice seeing you.
Yeah.
Please sit down.
Oh, thank you. Oh, yeah.
Káàbọ̀ sí abúlé mi.
Wow. You call this a village? I know. I feel Barnaby. I like this is more or less a palace.
Thank you.
You're welcome. And
Ẹ káàbọ̀, ẹ kú rìn. Ṣómi tó lọ́wọ́rọ́ lẹ fẹ́ ni àbómi tútù?
Sọ nǹkan tó fẹ́ fún wọn.
You see, basically, ó yẹ kí n sọ pé mo wà okay ni. But èèyàn kì í reject omi. So, ẹ lè fún mi lómi tó tutù.
Omi tó tutù.
But mi ì fẹ́ kó tutù jù, ẹ mọ̀, kó ra tutù díẹ̀. Ẹ ṣé gan.
Babes, you live in large. I'm sure of words.
Kí ló ń wò?
I know, mo kàn ń admire inú ilé ni. And mo observe pé mi ò rí picture uncle ní angle kankan àbí nǹkan bẹ́ẹ̀. I mean your hobby.
Mi ò tí ì lọ́kọ. Mo ṣẹ̀ṣẹ̀ ń wà ní.
You get it? You mean bó ṣe dá tó yìí, ó níwà, ó lẹ́wà, ó tún rájẹ jẹun. So, gbogbo nǹkan tó wà nílé yìí single-handedly ló acquire without any man. Wow.
Yes.
Wow, I'm impressed.
Yeah.
Bọ́kọ̀dé mo á wo ṣé mo pé èmi fúnra mi, I'm very much single.
Wow.
Yes, èmi gan search ni. Mo ń wáyàwó, but I think two wa ti gé four. Nǹkan tẹ́mi ń wá káàkiri, òun ìwọ náà ń wá káàkiri. Nǹkan tá a jọ ń wá ló wà lápò ṣòkòtò wa. So I think we should just.
Ẹ̀yin ọkùnrin, ẹnu yín ti dùn jù.
No, mi ò parọ́, ire ló wọlé tọ̀ ẹ́ yìí o. If I let me water carry you go. Trust me.
Ẹ
Ẹ ṣe. Ah, no, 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 ìfẹ́, má worry. Ẹ ṣe gan ni. You know, you are living like a queen. Ọkọ̀ láwọn domestic servant oríṣi.
Ẹ kú jókòó. Ṣé rice lẹ fẹ́ ni àbámàlà? Iyán ni àbí fùfú? Ọbẹ̀ ẹ̀fọ́ wà o, ilá wà, ọbẹ̀ ata náà dẹ̀ tún wà. Ẹran tayé máta náà dẹ̀ tún wà.
Ah. Ah. Oh, ó ti yé mi. Baby, nǹkan kí nǹkan tó bá ti nìkan fún mi, ẹ má jẹ.
Nǹkan tó fẹ́ gangan sọ fún un.
Ẹ má bá mi jẹ o. Anyways, mi ò mọ̀ bóyá mo lè rí iyán àfọwọ́gún pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́.
Iyán àti ọbẹ̀ ẹ̀fọ́.
Ẹ̀fọ́ rírò.
Ó dé tán bá yín sìn.
And please, one more thing. Mo máa ń like kí wọ́n gé pọ̀nmọ́ sí láàárín pẹ̀lú ẹ̀dọ̀ àti ìpànlá.
Adé tán.
Mi ò gbọ́dọ̀ tíjú mi lómi lómi. Babes, babes, like. Ọmọtọ́lá, ṣé o mọ̀ pé ibi tá a bá fẹ́ wá dé, ó láwọn kankan ń pa ẹ̀ tó yẹ kí n ti mọ̀. Like your other names, where you're from, your siblings, your parents and all.
Ah, ìfẹ́ ti gba gbogbo ọkàn mi. I never thought I could fall in love this much. Látìgbà tí mo ti rẹ̀, ṣe ló dàbí ìgbà tí mo wà ní ayé tuntun. I love you with passion. Yes. I am Ava, the goddess of sail. Èmi ni gbogbo àwọn aráàlú yín ń pariwo. Ṣùgbọ́n mo rí ẹ pé látìgbà tó ti wọnú ilé yìí, ó ń wùwà ìfura. Ṣé o rí gbogbo àwọn ọmọọṣẹ́ mi tó ń wọ yẹn? Wọn kì í ṣèyàn lásán. I came with them from deep sea.
Hava.
Ṣùgbọ́n gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ, mo fẹ́ kó wà láàárín mi àti ẹnìkan.
Hava. Ṣé pé ìwọ ló ń pa kúkúrú Ló ń pa gígùn, ló ń pa dúdú, ló ń pa pupa.
Rárá, èmi Alva, mi ò kí ń dédé ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ọ̀tá olùgbógun ti mẹ̀kúnnù. Mo dé láti gba ìlú yìí lọ́wọ́ àwọn aninilára. Mo wá láti wá kọ ìyà fún gbogbo ará ìlú yìí. Kí ló dé?
Ẹ̀rù ẹ̀ tó bá.
Má bẹ̀rù mi torí mo nífẹ̀ẹ́ ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò nípinnu láti nífẹ̀ẹ́ ọkùnrin kankan nínú ayé yìí. Ṣùgbọ́n látìgbà tí mo ti mọ̀ ẹ́ ni mo ti yí ìpinnu ọkàn mi padà.
Now, ó ní kankan tó ti sọ fún mi. Ibo làwọn òbí ẹ wà?
Òkun ni. Èmi lọmọ olókun Sẹ̀ní Adé, the owner of all waters. A kì í rídìí òkun, a kì í rídìí ọ̀sà. Ọjọ́kọjọ́ tó bá ti rídìí òkun, wọ́n ti rí àṣírí agbára èmi Ava. Ṣùgbọ́n ọjọ́kọjọ́ tí mo bá da iyọ̀ sí omi tí mo fẹ́ fi wẹ̀ tàbí tí mo mu omi òkun ni màá padà síbi tí mo ti wá, tàbí kí n di aláìlágbára bí ọmọ tuntun.
Avan, ṣé orí àṣírí tó sọ fún mi jẹ́ kó wá láàrin mi àti ẹnìkan, má la ẹnu ẹ sọ fún ẹ̀dá láyé kan.
Your Excellency, sir, that's the situation report.
Fantastic. Excellent report.
Thank you very much, sir.
Ṣé rí ìròyìn eléyìí ó fi ní lọ́kàn balẹ̀ dáadáa. Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ ṣe àṣeyọrí.
Àmín.
Ẹ̀yin náà wá gbádùn mi. You will all enjoy me. But ọ̀rọ̀ tí ire ìwà ń kọ́ báyìí.
Yes, Your Excellency, it is very important he travels to get the sea water because weekend gangan ni I'm plan láti get there.
Ah, very good. Ọlọ́run á fún rí.
Àmín.
Á rí lágbára Ọlọ́run.
Àmín. Sir, níbi tó dé, I want to advise we keep it secret because lọ́dọ̀ tiwa there is what we call need to know.
Má fi nu mí, mo mọ̀ jẹ́. Èmi gan tí mi ò ní to know, mo mọ̀ wípé top secret lélẹ̀. We must keep our lips Ah, this call for celebration.
sealed. Yes.
Okay, sir.
Yes.
3, 4.
Ọmọ mi kẹ́ẹ̀pẹ́ kọrin kése lórílẹ̀.
Bó ṣe jẹ́ ni mo ṣe sọ fún ẹ. Mi ní pẹ́ dé.
Okay. And ṣe bí o ṣáà ní kọjá gbogbo àdúgbò tó sọ fún mi?
Mi kọjá bẹ́ẹ̀.
Okay. I wish you the best.
Thank you.
Which route?
Ọmọ lójú abẹ ni o. Ó ti lọ́sìn. Ó dẹ̀ ti kó àwọn mẹ̀wàá yẹn sínú àpò tó máa ń kó wọn sí.
Ah, no, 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 yeah, no problem pẹ̀lú yẹn. Ibi ó wò ó rí ó kó wọn sí. Àwa ti make plan for that one. Good.
Then plan B yẹn, what about it?
I should be done with that in no time, sha. Very soon.
Definitely. Definitely.
Okay. Tó bá ṣe jẹ́ máa pè yín. All right.
Yeah. Ah, Oshibata, Oshibata. Hello?
Ẹmọ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Mo ní ẹmọ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Siniga máa siniga bólúbàdàn báwọ̀ ṣòkòtò péńpé ọmọ ẹgbẹ́ ni tí ń ṣe. Àbádé mọ́dé tìyín lọ́rùn kékeré mọ́ sí. Yéé máa bẹ́ẹ̀ sini máa sí àbá àbá. Bẹ́ẹ̀ ò bá bàtàn ẹ máa bá rọ̀bá sí ní àrọ́bá sí ní bàbá tán. Mo dé mo dé mo dé mo dé mo dé. Kíni zina zinidi masigaba ayi aba àbádé mo dé bá yín lálejò gbogbo ẹ̀yin tẹ́ mi ṣe bí ẹ tọwọ́ ọmọ yín báṣọ èyí kà máa sí ní àbá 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 ó igi ní èmi ọmọ ológun ìsinmi.
Ta ni ẹ́? Níbo ló ti wá?
Èmi ni Mákò, o ti kò mí lónìí o. O kò mí lónìí, o ti kó ikú. O kò mí lónìí, o ti kó àrùn. Lẹ́ni ni kò ní dọ̀la, èyí ló ráyè mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Má kú àbí kí ló porúkọ ara ẹ̀? Ta ló rán ẹ níṣẹ́ kú? Kí ló dé tí májèsè fẹ́ kú ní kékeré? Wo, mi ì tí ì ṣetán pẹ̀lú ẹ. Tí mo bá ṣetán, gbogbo àwọn tó kó sẹ́yìn máa fi wọ́n ṣòfò.
Olórí ta eléyìí ayíká yàbò.
Filẹ̀ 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 filẹ̀, èyí náà ló máa kú, kò ní dọ̀la tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí. Ẹ́ẹ̀ ò mú kékeré.
Nọ́mbà wa, nọ́mbà wa.
Sọ̀rọ̀ kí wọ́n bẹ̀ ṣẹlẹ̀ ni. Alẹ́ ni o ti kò mí lẹ́ni, o ti kó ikú. Èní ló máa kú, kò ní dọ̀la.
Olórí gbéra.
Filẹ̀.
Bàbá.
Gbé ẹsẹ̀.
Ẹ jẹ́ kí n ta jìtá fún.
Filẹ̀. Báwo lè dé mọ́ ni? Níbo? Níbo? Ẹ kó sínú ayé ẹ̀dí gàzá ẹ fẹ́ lọ pọ̀ sí wa, wọ́n bí rẹ̀. Ẹ̀yin tẹ̀mí, kí lẹ̀ ń wò? Ẹ̀yin wọn.
Oya, oya, ẹ dá sẹ̀ríà fún.
Ìwọ ọ̀sẹ̀ tó tó báyìí máa jẹ́ kó mọ̀ pé lẹ́ni ló máa kú òní dọ̀là, lẹ́ni ló kò ní dọ̀là.
Ọ̀gbẹ́ni Máàkù, ìwọ fojú di òkun mi, òkun mi ṣetán láti gbé ọ mi.
Irọ́ ló pa, ọjọ́ kù tèmi iṣẹ́ ni ó dọ̀la, bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Ẹmọ ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Mo ní ẹmọ ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Siniga siniga bolúbàdàn báwọ̀ ṣòkòtò péńpé ohun ẹgbẹ́ ẹni tí ń ṣe àbáde mo dé sìyìn lọ́rùn kékeré sí ni. Yẹ́rẹ́ máa bẹ́ẹ̀ zini masi aba.
Ṣé wàá rẹ̀? Kí ló ṣe?
Sit down. Sit down! Ṣé wàá rí i pé kò sẹ́ni tí Ọlọ́run lè mú, kò sẹ́ni tí èèyàn kan ò lè mú? Ìwọ ń fi ìgbà lágbára. Now you are finished.
Jọ, jọ,
I said, shut up! I'm paid to kill you.
ṣàánú mi.
Oh, Timo.
Jọ, jọ, ṣàánú mi.
Shut up. Shut
Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Ó fẹ́ mọ nǹkan tó ṣe. Ọ̀tẹ̀ nìyẹn. Alágbára má mèrò nìyẹn. O ò tiẹ̀ smart. So, ìwọ believe pé o ní láti ṣe nǹkan fún mi kí n tó ṣiṣẹ́ wọ́ mi? No! Èmi ò ever nífẹ̀ẹ́. I'm paid to kill you. Hmm? Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀. And right now, I'm on top of the game.
Jọ, jọ, má fi ṣíbí gún mi.
Ṣé o normal? Ta ló ń fi ṣíbí gún ẹ? Mo fẹ́ yín ẹ̀ ń bọ̀ ni. Jọ, fọlọ́run ẹ̀ jọ, wọ́n rán mi ní o, wọ́n rán mi ní o, mi ò tó ṣe bẹ́ẹ̀, wọ́n rán mi ní o.
Látijọ́ tí mo ti gbéṣẹ́ fún ẹ ni mo ti mọ̀. Gbogbo bó ṣe ń ṣàgbọ́dìgbà fáwọn ọ̀gá ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni mo rí. Èmi gbọ́kàn dìbọn fún ẹ ni. Bí kò ṣe nífẹ̀ẹ́ mi, lèmi kò nífẹ̀ẹ́ rárá. Kí ló dé tó yẹ pé ẹ̀yin mẹ̀kúnnù ni ìjọba rán síra yín láti fìyà jẹ ara yín tàbí láti pa ara yín dànù? Ṣé wo ti gbàgbé ni ìṣẹ̀lẹ̀ bọ́ǹbù tó ṣẹlẹ̀ tó pa bàbá ẹ̀ àti àwọn ẹ̀gbọ́n ẹ̀ méjèèjì? Tó bá jẹ́ pé ìjọba wọ́n ṣe ètò ààbò tó péye, ṣọmọ àkókò àìtọ́jọ́. Ṣùgbọ́n mi ò ní pa ẹ́ torí ìyá ẹ̀ kò lẹ́sẹ̀ lọ́rùn, ìwọ nìkan ló dẹ́kun sọ̀rọ̀.
Àbádé mo dé bá yín lálejò, gbogbo ẹ̀yin tẹ́ mi ṣe bí ẹ tọwọ́ ọmọ yín báṣọ hey kàmáàzini àbá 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 ó igi ni èmi ọmọ ológun.
Ọmọ yóò máa jẹ oúnjẹ. Okay. Desmond. Desmond. Ah, oúnjẹ tí mo gbé sórí dining ò jẹ́. Kí ló dé? Oúnjẹ wà lórí dining látàárọ̀, ò jẹ́. Kọ́ ẹ̀ máa ring. Gbé fóònù ẹ̀ náà. Ó lè jẹ́ call tó important now.
Kò wá important, máa pè é later. Mọ́mí kan fi mí lẹ̀, mo ní privacy mi.
Okay. All right.
Rárá, kò possible, sir. Kò lè bá mi sọ yẹn. Ṣe understand, sir? Your Excellency, bá sọ pé bí after meeting ẹ fún mi láyè, I will get in touch with him.
Omi inú dẹ̀ nǹkan mi, ṣé kìí ṣe wípé ọmọdé yìí ti lọ yóò fẹ́, ìfẹ́ ti kó sí lórí, kò mọ ohun tó ń ṣe mọ́?
Tèmi náà wò ní ọ̀rọ̀ tí.
Ah, no, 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 Your Excellency, ó jìnnà sí yẹn. Ṣe ni kò lè yóò fẹ́. He wasn't trained that way. He is a professional. Tó bá lọ jẹ́ pé ó lọ ń ṣubú sínú ìfẹ́ bẹ́ẹ̀ yẹ sọ yẹn, sir, that's an ineptitude of him.
Tí ẹ pe nọ́mbà again bóyá o máa gbé àbí báwo ni.
All right, let me give it a try.
Tó yẹ kó ṣe nìyẹn tó ń sọ ìbò rẹpẹtẹ.
Sorry, Your Excellency.
À ń wíru, ó ń wíru. Tó bá ṣe á ti ṣèkàtàn káwa tó ṣẹ̀ mọ ohun táwa máa ṣe sí pé fún mi ó jàre.
Okay, it's ringing this time around, sir.
Oh.
It's ringing.
Hello?
Hello, Desmond. Yeah, Desmond, báwo ló ṣe ṣe bẹ́ẹ̀ yẹn? You are incommunicado. Kò sẹ́ni tó lè rí ẹ bá sọ̀rọ̀ apèpèpèpè yàwó gbé ọkàn everybody ti pòrúurú, kí ló ń ṣẹlẹ̀?
Listen to me, sir. I've told you. Mo dẹ̀ tún fi dá lójú pé mi ò ṣe mọ́.
Sí, má bọ̀, o lè sọ pé you are sorry like that. O mọ kínní, o mọ bó ṣe rí. You should, nígbà táwa wọ́n dàbí tiẹ̀, a ṣiṣẹ́ ìkárakára ni nàá. A dẹ̀ mú ẹ wá, you have been doing it everywhere. O dẹ̀ ń ṣe dáadáa, wá débi eléyìí, ṣó fẹ́ sọ mí di onírọ́ níwájú His Excellency ni?
Ẹ wá náà, ẹni sọ̀rọ̀. Why tó jẹ́ pé àwa tálákà lẹ máa fi ń dẹra wa? Ẹ máa fi àwa aláìní, ẹ máa fi wá dẹra wa. Ẹ wo bí, tẹ́ ẹ bá ń pẹ́ fẹ́ ṣe nǹkan kan fúnra yín, ẹ lọ ṣe fúnra yín. As for me, I am out and out of that game.
Desmond, listen, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. We know you are a professional. So this time, o ṣe big iṣẹ́ bí eléyìí rí. You're working with a big man, for God's sake. The government, tó bá jẹ́ tówó ni, ìyẹn ò jẹ́ problem. He will settle you bountifully.
Mi ò bá yín sọ̀rọ̀ owó. Mo ní mi ò ṣe mọ́.
Then you are fired.
Okay, no problem. Mi ò ṣe mọ́.
Hello? Hello?
Kí ló ń ṣẹlẹ̀ gan? Ṣó cut line ni àbí báwo?
Ó cut line ni.
Ah, ó cut line.
Ọmọ náà máa láyà, kí ló ló dé báyìí?
Ó kàn try àti sọ pé bígbà tá a bá fẹ́ sọ pé èèyàn fẹ́ sọ pé òun ò ṣe mọ́.
Kò ṣe mọ́ with all the information. No, kò possible. Báwo ló ṣe máa lóhùn ò ṣe mọ́?
You know what? Wà á tútù pé tó bá ti ní time kó tútù pé tó bá tún insist on the same thing, delete him.
I will do as you are commanded, sir.
Desmond, ah, ìwọ ta ló ń sọ̀rọ̀ lórí aago tó ń jágbe mọ́ yẹn? Ẹ́?
Don't worry.
Ah, kí n má worry. Dà lọ́ọ́ ṣàánú fún mi.
Kí ló ṣe jẹ́?
Omi ni mí, kò síbi tí mi lè gbà wọlé. Tó bá dàbò mi lórí ilẹ̀, màá déjì wọlé bí òjò. Mr. Governor, nǹkan tó ló fẹ́ dánwò yẹn, ire tó ní kí wọ́n lọ pa, tó bá dánwò, tí erin ẹ bá dánwò, ìwé àlọ́ máa palẹ̀ mọ́.
Òpònú ajá nìyí tó ń gbọ́ atẹ́gùn.
Kí n má dán o. Ibo làwọn obìnrin yìí gbà wọlé?
Ajá nìyí tó ń gbọ́
Ah! Àwọn tí mo bá dówó pọ̀ jù mí lọ, jù mí lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ẹ́ ó ní wọn ẹ́ yẹn tètè pa wọn lé kọjá kọjá wọ ọṣẹ́ kọjá wọ ọṣẹ́.
Mo lẹ́ni bá pé kí la ó ṣe ṣóun là ń ṣe ọ̀gángan ní mìíní àbá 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 ẹ̀yìn bẹ́ẹ̀ bá ní kẹ́ mú yàn lálẹ́ máa. Àfọlá ọ̀fọlá àfọlá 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 ló kọ́ mi, èmi lọ́mọ olókun tí sọ̀rọ̀ dáyọ̀. Ọmọ olókun àṣọ là fi mí ṣe fẹ́yàn ọmọ ádámọ̀. Ìmọ̀ ara yín nìkan ṣóun ló
Èwo ni kí eléyìí máa gbé kọ́ọ̀lù ẹ̀ báyìí? Àbí kí ló ń ṣe é? Kí ló ń ṣe é? Wọ́n sì ti kì mí nílọ̀ wípé kankan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí re. Ṣé tó bá gbé sí màá lè stop wọn from further action.
Lọ ara ọmọ ìyá jẹ́ yín níṣẹ́ lẹ́ tún pọ́nmọ jẹ́ sí i lójoojúmọ́ kéyìí. Ìmọ̀ ara ẹni nìkan ló gba eyín kan. Gbọ̀ngàn sójà ẹ sọ̀rọ̀ ayé dájá tí ń gbọ́ atẹ́gùn, ṣé kò mọ̀ wípé atẹ́gùn ò níbi tí ń gbé.
Gbé call ẹ, àbí bo ló wà báyìí? What is the meaning of all this? Mo máa ṣe nǹkan o.
Ẹni bá pé kí la ó ṣe ṣòun là ń ṣe fún àbá.
Ẹ jọ̀ọ́.
Shut up.
Ẹ jọ̀ọ́. Ah, mo máa dárọ̀ láyé mi o. Ẹrù kíkúnlẹ̀ abiyamọ.
Okay, boss.
Ẹ jọ̀ọ́. Ọgbọ́n ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Well done, guys. Ṣé ó máa gbẹ́nu ẹ̀ dákẹ́?
Ìyá.
Shut up.
Ìyá.
Ṣé o mọ̀ kó stupid? You're a bastard. Àwa gbéṣẹ́ fún ẹ, ó ṣe falafolo. Jọ, ṣó ló ń yóò fẹ́ ni àbí ó kówó fún ẹ? Èmi fúnra mi ni màá pa ẹ́. Wasted idiot. Pass me the gun.
Má dánwò, tó bá dánwò wàá dán tán. Ìdáhùn.
Ava, Ava, calm down.
Ìdáhùn la fi ń pa wọn.
Ava, Ava, we can.
Ẹ ṣé, ẹ ṣé o, ah, ẹ ṣé mà.
Dinagagini mazini.
Ẹ ti débi. Ẹ káàbọ̀.
Mo ní kó má ṣe é, ó ṣe.
Rárá, rárá, ó lálàyé, ó lálàyé.
Ó ti wá gungi, ó ti rí kọjú ewé báyìí o. Gọ́vnà, mo fún ẹ ní ọjọ́ márùn-ún márùn-ún kó fi ipò gómìnà sílẹ̀. Kò jẹ́ bẹ́ẹ̀, máa fòpin tí fúnra mi.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ò ní lè ṣe bẹ́ẹ̀. Ẹ má jọ̀ọ́, ẹ má gbàgbé. Mo fẹ́ kẹ́ rántí wípé ìdí tí mo tiẹ̀ ṣe pè yín wá sí ìgbésí ayé mi gangan òun ni láti ní orí ọ̀fẹ́ àti ṣe tẹ́níọ̀ tí mo wà ìtàn kì í tún ṣe mí, kì í ṣe wípé kó tó wá jẹ́ ilẹ̀ máa fòpin sí i.
Ìwọ ti gbàgbé gbogbo owó ìlú tó ń ṣe báṣu báṣu torí pé ò fẹ́ fipò sílẹ̀.
Ẹ̀kẹ́dẹ̀ máa wo kí gbogbo ẹ̀ lè dá, kó lè jọ mọ́ra wọn náà ni gbogbo èyí tí mò ń ṣe wọ́n yẹn o. Ẹ má ẹ wò ó, ẹ jẹ́ n sọ fún yín, mo gbìyànjú àti má jẹ́ kí nǹkan kó ṣẹlẹ̀ sí ire, ṣùgbọ́n àwọn ọmọ kọ́mọ tí mo ránṣẹ́ nọ́kàn náà gbé fóònù bọ̀rọ̀.
Gọ́vnà, Mo fún ẹ ní ọjọ́ 5 kó fipò gómìnà sílẹ̀.
Ìyá. Lórí ẹ̀lẹ́tọ́ ìdìbò ìyá, kí wàá ní gbogbo ilé ìbáyìí sí? Èwo ló tún máa jẹ́ ṣíṣe báyìí?
Ṣé mo mẹ́rin rí ṣá? Ẹ káàsán.
Èmi ni mò ń béèrè yín, ẹ jókòó. Ẹ̀yin ni Mr. Adébísí, right? Àbí?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé mọ́.
Ó ti pẹ́ tí mo ti máa ń ṣe àkíyèsí yín ní ibi tẹ́ ti máa ń ka ìwé ìròyìn. Ṣé ìlú wo ni?
Ọmọ ìlú tá wà ní mí.
Ah, Good.
Ọmọ ìlú.
Nice one. Ìwé mélòó lẹ kà, ẹ má bínú.
Mo ní masters ní political science.
Wow.
Ó kàn jẹ́ pé orílẹ̀-èdè wa yìí, ìwé òní kankan ṣe mọ́. Kò sí kọ́nà kan ṣàánú wa lórílẹ̀-èdè tàwa yìí ni.
Ah. Ṣé ìwà rò pé ìlú yìí ṣì lè dá?
Ah, wẹ́, ó sì lè dá, àmọ́ ó kàn máa ṣòro díẹ̀ ni.
Ah, kí ló dé?
Torí gbogbo wa la jọ ń fojú rí. Àwọn òjèlú ló wà níta. Ẹ jẹ́ kí n sọ fún yín, kán tó lè gbà kéèyàn wọlé sí orí ipò kan, Ẹni yẹn láti fi ilé foko sọfà láti lọ kó fún àwọn bàbá àṣàlẹ̀, ìgbà iná tó máa gbé síbẹ̀. Tó bá tún wá débẹ̀ tán, ẹni ò ní tọrọ, wọn á kàn fi ṣe figure head lásán ni. Ẹ wo orílẹ̀-èdè, ah, èmi ò believe pé ó lè dáa jù báyìí lọ. Kó lọ ṣáà máa ṣàánú wa ká máa rí tiwa ṣe.
Tẹ́yìn bá wá ní orí ọ̀fẹ́ láti dé ipò gómìnà ńkọ́?
Wẹ́, èèyàn ò lè ní náà ni, bọ́ tí bá ní, ah, ìlú máa dà o. Bọ́ ẹ má bínú o, ta lẹ́yìn gan-an?
Gómìnà, gómìnà.
Bàbá.
Ẹgbẹ́.
Ẹ káàbọ̀.
Kò yẹ sọ. Ó rí bó ti pé màdé náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórí. Wọ́n ní ẹmu ẹ̀kí ẹranko bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀. Ọmọ ńlá gbáà ni. Àmọ́ fọkàn balẹ̀. Wọ́n farabalẹ̀, wọ́n sì wádìí ẹ̀ fínífíní, kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, bóyá gbogbo àlàyé tí mo ṣe kalẹ̀ ò yé yín. Ṣe rí ẹni tí ó mú mi débí, ó jẹ́ kí n mọ̀ wípé gbogbo ohun tí mo bá wá, ó máa jù ṣe.
Ẹ ó rí, fọkàn ẹ balẹ̀. Ẹni tó júwèé àyín fún ọ náà kò parọ́, kò ṣiṣẹ́ tán. Fọkàn balẹ̀, fọkàn balẹ̀, n ó ṣe ìwádìí fínífíní lórí ọmọ náà. Padà wá lọ́la.
Bàbá, ọ̀la ti pẹ́ jù, ẹ má jẹ́ ń tàn yín. Ọ̀la gan-an ló dá fún mi, ọ̀la òde yìí.
Bọ́bá dọ́là kò ní wá ń dájìn. Ìwọ fọkàn balẹ̀, bọ́bá dọ̀là ọmọ àbọ̀ iṣẹ́ òsì. Ohun tó dá mi lójú ni pé nǹkan kan ò ní ṣe ọ́. Nǹkan kan ò ní ṣe ọ́.
Àmì àṣẹ.
Káàbọ̀ o.
Ẹ ṣeun bàbá. Ọmọbìnrin yìí ó ti débi. Ṣé bí bàbá sọ wípé ò ní jí wá ni?
Bàbá wèrè ẹ wo ló ń parọ́ tàn ẹ́ jẹ. Èmi mo kìlọ̀ fún ẹ, ìwọ kọ etí ikún, òpin dé bá ẹ̀mí ẹ lónìí.
Má ṣe bẹ́ẹ̀ o, torí tọlọ́hun, torí tọlọ́hun.
Ọmọ olókun o, ọmọ olókun sẹ̀ní adé, olómi tútù àbíwó mọ́ kàlàwì, alágbó wéré ìyá tí ń bẹ lódò tí ń kàgbó.
Ta ni ọ́ tó mọ̀ mí délédélé?
Mo mọ̀ ọ́ ju bó ṣe mọ́ rẹ̀ lọ. Ẹ sọ ọmọ olókun.
Ọmọ olókun ni mí, ìsàlẹ̀ odò ni mo ti wá lọ́dọ̀ yèyí àgbà.
Òótọ́ ni ọmọ olókun ni ọ́, àmọ́ olókun kọ́ ló bí ọ. Olókun gbà ọ́ wò ni. Orí ọmọ pọ́nlé ẹni ìtàn ló kọ tí ìyá rẹ̀ sọ. Wá gbọ́ o, nígbà tó dàgbà tó tójú bọ́ lolókun jù ọ́ sókè padà, ó sì pa ọ́ níyẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọ̀pá rẹ̀ kọ́ má bàa mọ ohun ṣe. Sọ wá rí bàbá tó dúró yìí tó fẹ́ pa yìí, bàbá tó bí ọlọ́mọ.
No, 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 no. Bàbá, ẹ ti get it wrong. You see, I don't know her. Mi mọ̀ láti bí kankan. Èmi kọ́ ni mo bí. I cannot, I mean, can I father this kind of a person?
Ọmọ aráyé mà dájú púpọ̀ o, bẹ́ẹ̀ sì ni inú wọn kún fúnkà.
Oyún inú òkùnkùn bá wọn jà, bẹ́ẹ̀ sì ni kò dìtẹ̀ wọn kó tó dohun àgbésọnù, kó tó dohun àgbédànù sínú igbó. Ah, ẹ wo ìkókó tuntun yìí, ẹ̀jẹ̀ ọ̀run tuntun, ìkà ọ̀dájú abiyamọ máa pọ̀ lókè èèpẹ̀ o.
Òótọ́ kúkú lọ̀rọ̀ yìí. Elédùmarè ò dáyé ní burúkú, ṣùgbọ́n àwọn ló ń fi ayé pọ́nra wọn lójú. Ìṣẹ́ ló mú ọmọbìnrin yìí hùwà bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé òun náà hùwà ọ̀dájú. Ìrìn àjò ọmọ ìdébí ó ní àmọ̀tẹ́lẹ̀ àyànmọ́ nínú láti tún gbogbo kùdìẹ̀kudiẹ tó wà láàrin àwọn adarí wọn ṣe. Ṣùgbọ́n ó dìgbà tí ọmọ ẹ̀ bá padà dé ọ̀dọ̀ rẹ̀ kó tó lè di ọlọ́mọláyé. Ó dán odò wo ni a ó sì wọ ọmọ yìí dàgbà. Alva lorúkọ ọmọ yìí ó máa jẹ́ títí tá a fi yọ̀ǹda rẹ̀ láti lọ mú àkọsílẹ̀ àṣẹ̀dáṣẹ.
Bẹ́ẹ̀ ni, òun ni mo bí Ọmọpọ́nlé ẹni ìtàn fún nígbà tí wọ́n wá ṣe agùnbánirọ̀ nílùú wa. Kódà kò parí. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ móríyá, ó ti kó gbogbo ẹ̀ sí mi lọ́pọlọ débi pé èmi náà ṣubú sínú ìfẹ́ títí tí mo fi lóyún. Àṣé àwọn ọmọ ìlú wa bíi méjì mẹ́ta náà tó ti lóyún fún. Èyí tá a ba oyún jẹ́ ó bà á jẹ́. Èmi wá rò nínú ara mi wípé kò dáa kí n ba oyún jẹ́. Mo fi oyún ẹni ìtàn sílẹ̀. Mò ń gbé gbogbo ẹ̀ lémi nìkan. Mò ń gbàgbélébù mi káàkiri, mò ń ṣàdágbé àdáfà.
Gbèsè, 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 ajé o, ajé o, ajé o, ajé o! Olórí burúkú ni ìwọ ọmọbìnrin. Ah, olórí burúkú ni ọ. Ò lè bà tèmi jẹ́, ò lè rẹ́ mi lóko dó tòrútòrú. Ó gbèsè ni, olórí ibú ni ọ, ẹni téèyàn máa bá ṣiṣẹ́ pọ̀.
Kéèyàn má bínú. Ẹ bínú. Èmi ò bínú mọ́. Ẹ bínú mọ́. Àbí kí ló tún kù? Ìbínú mọ́.
Sórí ìgbà tó ń wọ tó bá da ọmọ rẹ lọ́wọ́ mi, ẹ bá mi sí, ẹ bá ń sí kíní tí ń sẹ́wọ̀n, ẹ bá ń sí kíní tí ń sẹ́wọ̀n. Ìsọnù náà ni, wọ́n sọnù náà ni, ìsọnù náà ni. Orí ẹ burú lọ́rùn ẹ̀ ni. Wọ́n ní ọmọ lọ mọ̀ sẹ́wọ̀n, mọ̀ lọ, ìsọnù mọ̀ lọ mọ̀ sẹ́wọ̀n yìí.
Orí rí o, orí mi o, ọmọ mi mo fi fún ọ, mo fi jìn ọ́ láyé, kò bá ń tọ́jú rẹ̀. Orí rí o. Nígbà tí èmi fẹ́ pin, tí gbogbo ẹ̀ fẹ́ sú mi, tí mi ò sì lálábàárò, òun ni mo dárò ọgbọ́n tí mo dá. Àṣé ọ̀nà tẹ́lẹ̀dùà tá a gbà yọ sí mi nìyí. Ọlọ́run ó máa tóbi ó. Ṣé pé mo lè di ẹni tó tún lọ́mọ láyé, bàbá?
Kábíyèsí rẹ̀ Elédùmarè, àṣé kò sẹ́ni tó lè mọ̀ di ayé yìí lóòótọ́ àyàfi wọ́. Kábíyèsí gómìnà, Ọlọ́run mọ̀ọ́mọ̀ tó ọ̀rọ̀ ẹ bó ṣe tó yìí ni o. Ọmọ mọ̀ fi iṣan ara rẹ̀ dè ọ́ lókun látàrí gbogbo àwọn ìwà àkà, ìwà ọ̀bàyéjẹ́, tẹ̀m̀bẹ̀lẹ̀kun rúdúrúdú tó ti jẹ́ ọ̀wọ́ aráyé báyìí àbò rí. Gómìnà, gómìnà, wo ẹ gbé ọmọ yìí, ẹ sọdún olókun fún ní ẹsẹ̀ odò tó jù ú sí, kó lè máa gbégbé ayé ọmọ ènìyàn. Bí bẹ́ẹ̀ kọ́, má jẹ́ ọjà mi lẹ̀ o.
Bàbá.
Bídí pàtàkì kan ò sí. Obìnrin ìjẹ́ kúmọ́lú.
Ẹni ìtàn.
Ìṣe ìdédé ṣá o. Bídí pàtàkì kan ò sí.
Èmi ìyá ẹ.
Àrọ́bá, àrọ́bá, àrọ́bá ní bàbá tán.
Ẹ kúlé o. Sweetheart, ẹ kúlé.
Mo ti gbé ìgbésí ayé tó burú jáì. Ọ̀pọ̀ ọmọ tó yẹ kó wá sáyé ni mo ti rán padà lójijì. Mi ò lérò wípé ẹ̀rí ọkàn lè jẹ́ kí n tẹ̀síwájú mọ́. Mo ti pa ọ̀pọ̀ lẹ́kún tún ayé ara mi ṣe. Mi ò mọ̀ wípé iná ń bẹ lábẹ́ aṣọ fún mi. Mo fẹ́ kí ọ̀rọ̀ mi jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo olóṣèlú tó ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ tí wọ́n fi ń wá ipò.
Àti gbogbo ọ̀jẹ̀lú tí ń dá wa owó ìlú máyà bíi tèmi láì bìkítà àwọn mẹ̀kúnnù. Ọ̀rọ̀ mi ni mo fi mọ̀ pé ìdájọ́ ń bẹ lọ́dọ̀ Elédùmarè. Mo kórìíra ara mi gan. Gbogbo ẹ̀yin tí mo bá ṣẹ̀ pátá, ẹ jọ̀wọ́ ẹ foríjì mí, nítorí mo mọ̀ wípé a tún máa pàdé lọ́dọ̀ Elédùmarè. Ó dìgbà.
Ẹ ṣayére, ẹ ṣayére.
Excellency, Excellency, yeah! Ẹ wo, ọkọ mi ti kú.
Ẹ ṣayére o.
Ẹ bá mi, ẹ lẹ́tà yìí, lẹ́tà.
Ẹni sùúrù ẹjẹ. Sparrow check. Sparrow, can you read me?
Ẹ pé ambulance.
Ambulance. Ẹni sùúrù ma.
Excellency. Ah, ọdẹ fífúnlẹ̀, ẹ gbọ́ ambulance, ẹ do something.
Kí ló dé pé ambulance?
Ẹ ṣayére.
Hello, hello.
Ẹni ayé kan ò, ẹ ṣayére.
Abiyamọ abẹ̀yìn gbọ́rọ́gbọ́, èyí mo mú wá, èyí méjì ó kú o. Èyí mo mú wá kó mọ́ ṣàìsí. Ó pa 25, ó dá 30 sí. Ariwo wa nílé olókun, ògbénú kòkò ṣáwọ́ mi, kálábọ̀ ẹja ńlá tí dànù burú, ìkòkò dútà fi bó ṣàlàrè, ìkòrò tí ò ní jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ ní bómi lọ tí ń rere. Ọmọ rẹ kúnlẹ̀ wájú rẹ, mọ́jọ́mi ayé ó gbé lọ. Ọmọ tó o ti ń tọ́jú láti kékeré ni jí ó yè mọ́ ọ lọ́wọ́ o. Gbogbo ń tẹ́nu ń jẹ pátápátá ló mú wá ló wá fi bọ́ o. Ikú ò sì ní jẹun ẹni kó pa ni, mọ́jì ó ṣìṣe o. Ire gbogbo ni kó máa tó lọ́wọ́ o. Ire gbogbo máa jẹ́ tiẹ̀. Ó mẹ́gbọ̀wọ́ ègbò tó ń jẹ ni o. Ó tù kó bá o. Tútù là bá lé olómi. Ọ̀rọ̀ pẹ̀sẹ̀ ní tìkí. Ó múrèké wá, ó fi bọ́ jáyèrè, ó máa dùn kó máa lóyún o. Ó mú oyin wá, ó fi bọ́ tọ̀ mọ́jáyèrè ó dòbu o. Jáyèrè ó dùn kó lóyin o. Ó mú àádùn wá, ó fi bọ́ jákáyèrè ó dùn o. Gbogbo ń tójú àádùn wá ń rí kó tó di àádùn, mọ́jọ́jú rẹ̀ ó rí o. Ojú rẹ̀ ò gbọ́dọ̀ rí bí mọ́ o. Ó mú ẹ̀pà wá, ó wá fi bọ́ oúnjẹ ẹgbẹ́ ni, ọmọdé ò ní rẹ́pà kó sunkún, mọ́jọ́ sunkún o. Ó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ó mú yọ̀ wá, ó wá fi bọ́ jáyèrè ó níyọ̀ o. Mọ́jáyèrè ó rí bí o. Mọ́jọ́jú rẹ̀ ó rí bí o. Jáyèrè ó má dòkú. Ó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Orí tó ní tolúwo tún fẹ́ ní tẹ́jú gbọ̀nà. Èyí ayé ti wí dandan ní kẹ́gbọ̀n ọ̀run ó gbà o. Kò ní wí tiẹ̀ kó má ṣe o. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Ọmọ rẹ tó ti ń tọ́jú láti kékeré ni o. Ìwọ ló tọ́jú rẹ̀ débi tó dé, ìjí ó tún dàgbà kó dògbó. Kó fọwọ́ pawú kó fèrìgì jobì. Gbogbo orí olókun ire alọ́sà kó máa wá kàn kó máa wá rí. Gbogbo ṣìkìṣìkì tí ń bẹ́ńlẹ̀ olókun, ire ajé, ire ọlá, ire gbogbo kó máa gbé sílé rẹ̀ ṣe bùgbé o. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Tó ní tolúwo tùfẹ́ ní tẹ́jùgbọ̀nà. Èwe ayé wí dandan ní kẹ́gbọ̀rún ó gbà á. Torí ohun tẹ́wé ayé bá wí lẹ́gbọ̀rún gbà. Àwùyáre kò ní wí tiẹ̀ kó mọ́ ṣẹ. Èyí tá a wí lónìí báyìí kó ṣẹ o. Alẹ́ gbogbo rẹ tá a sún fún bí lónìí kó bẹ́lẹ̀dà rẹ̀ lé. Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀. Ó yá ṣẹ̀kẹ̀rẹ̀ ìròde ìbànújẹ́ pápọ̀.
Òrìrí ló ní wọ́n o ee. Òrìrí bá mi ṣe, òrìrí ló lè bá mi ṣe o, dákun má ṣe bá mi jà o. Òrìrí má ṣe bá mi jà o. Òrìrí ló lè bá mi ṣe. Dákun má ṣe bá mi jà o. Òrìrí ló lè bá mi ṣe. Dákun má ṣe bá mi jà o. Òrìrí ló lè bá mi ṣe. Má ṣe bá mi jà o. Òrìrí ló lè bá mi ṣe. Òrìrí tèmi ni ó ṣe, òrìrí tèmi ni ó ṣe o, dákun má ṣe bá mi jà o. Òrìrí tèmi ni ó ṣe. Má ṣe bá mi jà o. Tèmi ni ó ṣe. Má ṣe bá mi jà o. Tèmi ni ó ṣe. Òrìrí ń bẹ ní tòun.
Ẹ ò bá bàtàn, ẹ máa bá àrọ́bá sí ni, àrọ́bá sì ni bàbá tán. Mo dé, mo dé, mo dé, mo dé, mo dé. Kíni ziniga giniga zinigi mazigaba ayi aba.
Olúwa ṣe o. Ẹ ṣeun o, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tí yín náà á dá o, ojú ò mà ní tì yín. Èmi ṣé pé mo tún lè ní ayọ̀ báyìí? Mo padà di ọlọ́mọ. Elédùà ó ṣe o, ó ṣe ẹ̀wọ̀n, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
Elédùmarè ní ká fọpẹ́ fún torí òun lọ́ba àwọn òrìṣà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìwẹ̀ tá a wẹ̀ fún wọn pátápátá yóò mọ̀ rí o.
Àṣẹ.
Kó dẹ̀ máa lo funfun, kó má mú dúdú mọ́.
Kó máa lo funfun, kó má mú dúdú mọ́. Ẹ ṣé, ẹ ṣé o. Ah, Olókun ṣẹ̀ní adé, mo máa dúpẹ́ o. Ẹ bá kí ìyá àgbà láyọ̀ lédè ẹ wò, lóòrèkóòrè báyìí ló máa máa yọjú sí yín. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé.
Mazini aba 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 oigi ni èmi ọmọ olókun ziniga